الحمد لله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت، بيده الخير، وهو على كل شيء قدير. وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله. يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله، nínú àwọn adájọ́ eléyìí tó tún rọ́mọ́ alukur'an òun náà ni pé suratul Fatiha nínú gbogbo rákà ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ẹ̀kan péré iná lòfin ṣẹ̀ríyà ìlú ní kó ka suratul Fatiha. Tí ẹ bá wá kùnà láti ka suratul Fatiha lẹ́ẹ̀kan yìí nínú gbogbo rákà kọ̀ọ̀kan, sọláàtì yẹn jẹ́ pé sọláàtì tí ò lálàáfíà, tí ò jẹ́ sọlá. Kọ́ wa máa ké ju Fatiha ẹyọ kan lọ nínú rákà kọ̀ọ̀kan, àṣìṣe ni eléyìí tí ó yẹ kó gbà láyè nínú sọláàtì rẹ. Fatiha kan nínú rákà kọ̀ọ̀kan, ò gbọ́dọ̀ ké ju Fatiha ẹyọ kan lọ nínú rákà ẹyọ kan. Ìdí abájọ tí kíké ju Fatiha ẹyọ kan lọ nínú rákà kan tó fi já ṣìṣe òun náà ní pé wọn ò gbá wa Ànábì sallallahu alaihi wasallam máa ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ẹgbàá wa tọ́tọ́ ka sí pé ẹnìkan nínú àwọn sàhábà alápọ̀nlé òun náà ṣe irú rẹ̀ rí. Bákan náà, Al-Qur'an àmọ́ ike àwọn oríṣi ọ̀nà eléyìí tí wọ́n fi ń ka Al-Qur'an ó pọ̀. Àwọn qira'at wà tó jẹ́ qira'at méje eléyìí tó ṣe pọ̀ fẹsẹ̀ rinlẹ̀, mẹ́ta tún kún ó tún jẹ́ 10, gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ láyé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bí ẹnìkan nínú àwọn sàhábà ń kí Al-Qur'an lọ́nà tó ṣe pé ó yàtọ̀ sí bí Umar ibn al-Khattab radiyallahu anhu bó ti ṣe kọ́ màá ké màá kà lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Umar wa gbá sàhábà yìí mú, báwo ló ṣe ń kí Al-Qur'an báwọn? Wọ́n lánàbì sallallahu alayhi wa sallam àwọn náà ni wọ́n kó ń bẹ́ẹ̀, olùtún parọ́ má nàbì. Wọ́n mú ọdọọdọ Ànábì sallallahu alayhi wa sallam, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Sọ́ọ̀lẹ̀ kó nà ṣàlàyé tẹnu tiẹ̀. Umar ní báyìí báyìí lọ́ka súra báyìí báyìí lọ́nà tó yàtọ̀ sọ́nà tẹ gbà kọ́. Bàtí ó tún wá dáhùn ọlẹ́yin lẹ kọ́ tó ń fi ké lọ́nà tó ń gbà ké o léyìí tó yapa sí ìtẹ̀ kọ́ mi. Wọn náà ká tiẹ̀, sọ́ábẹ́ yìí ká tiẹ̀, wọ́n Umar wọn náà ká tiẹ̀, wọn náà ká tiẹ̀. Ànábì ní hakadha unzil, hakadha unzil, bó ṣe ká tiẹ̀ náà la sọ kalẹ̀, bẹ́lẹ̀ náà ṣe ká tiẹ̀ náà la sọ tiẹ̀ náà kalẹ̀. Ẹ̀ mọ̀ kọ́ Al-Qur'an qira'a wa táǹkì ní qira'a Hafs, qira'a wa táǹkì ní qira'a Warsh, qira'a mìíràn tó wà gẹ́gẹ́ qira'a Qulun. Gbogbo àwọn qira'ati ètò àpè méje tí mẹ́ta tó kún tó fi jẹ́ 10, gbogbo Al-Qur'an náà ni. Ṣùgbọ́n tí wọ́n bá ka qira'a mi létí ẹni tó ṣe pé qira'a oríṣi kan ló ń dámà, bíi kíkẹ́ Al-Qur'an ti Hafs, òun lè tó dámà tó wọ́pọ̀ tó máa gbọ́ láwùjọ ibi tó wà, ó ní wọn náà fi kọ́ kéwù. Níjọ́ tí wọ́n bá kà á ní qira'ati Warsh, ó lè fẹ́ máa sọ yìí pé sẹ́sẹ̀ pé wọ́n ń ka Al-Qur'an ń kàkúkà.
Tí àṣìṣe ò ti wọnú tí wọ́n ń ké, tó sì jẹ́ pé tí wọ́n kà náà bẹ́ẹ̀ náà ni kíkẹ́ alukur'ani lọ́nà tó ṣe déédéé. Tó bá wá jẹ́ pé ọba wa fẹ́ ṣe imam nínú sọ̀láàtì fáwọn èèyàn, ó gbọ́dọ̀ rí i pé kéwèé tó ń ké láwùjọ eléyìí tó wọ́pọ̀ tí gbogbo èèyàn ti dá mọ̀, òun náà ló ké níbi àti ṣe ìmáàmù fún wa. Mọ́kà kéwù eléyìí tí ó wọ́pọ̀ tí wọ́n bá sábà nígbà tó ń bá ń ṣe ìmáàmù fún wa, torí kọ́ ọmọ bá fi dá báwo lélẹ́yìí ti rí, sáà Kùránì náà sì lélẹ́yìí, kọ́ ọmọ bá fi dálẹ̀ láàrin àwọn èèyàn. Eléyìí ń jẹ́ báwọn. Bákan náà, tá à ń bá ń ṣe sọ̀láàtì lọ, kò tún tọ́ kó jẹ́ pé qira'a kan ni ló fi ṣe rákà alákọ̀ọ́kọ́, qira'a oríṣi mi ló fi ṣe rákà ẹlẹ́ẹ̀kejì. Tí ó bá tiẹ̀ jẹ́ pàǹsẹ̀ sọ̀láàtì lọ gan pẹ̀lú ọkàn kí alukur'ani mẹ́jọ já sí pé qira'a oríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi máa ka rákà kan sí rákà kan, ló fi máa ka àyà kan sí àyà kan. Kọ̀tọ́ kò sí bẹ́ẹ̀. Tó bá kékeré oríṣi kan lọ́ba fi bẹ̀rẹ̀, òun náà ló fi parí. Bóyá ó ṣe sọ̀lá àbó tí ẹ̀ ṣe sọ̀lá, ọ̀kan kí alukur'ani kọ̀tọ́kọ̀ máa yọ wọ́n síra wọn. Torí ẹ̀ nínú rákà ẹyọ kan, qira oríṣi kan tó o bá ti fi bẹ̀rẹ̀ náà ló fi ka gbogbo àwọn qira rẹ̀ nínú gbogbo rákà yòókù. Ó ṣe sọ̀lá, ọkàn jókòó ń kí alukur'ani, qira ẹyọ kan èyí tó o bá ti bẹ̀rẹ̀ sí ní fi ka kéwù iná ló lò títí tó fi ní ka kéwù má. Ibn Taymiyyah rahimahullah wọ́n ní jam'uha fi s-salati aw at-tilawati fa huwa bid'atun makruha. Kakó àwọn qira'ati jọ nínú sọláàtì ẹyọ kan àbí nínú kéwù tá n ké káma ké síra wọn, wọ́n ní àdádálẹ̀ ta kórìíra ni o, àdádálẹ̀ ta kórìíra ni. Tá bá fẹ́ kí alukur'an nínú sọláàtì wa, a gbọ́dọ̀ ṣàkíyèsí wípé àyà tó àwájú òun la kọ́kọ́ ké kótó kan àyà tó wà nísàlẹ̀. Àmọ́ pé Suratu Duha lápèjúwe, Olúwa wa ní wad-duha wal-layli idha saja ma wadda'aka rabbuka wa ma qala walal-akhiratu khayrun laka minal ula walasawfa yu'tika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa wa wajadaka dhallan fahada wa wajadaka 'a'ilan fa'aghna فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث وأما بنعمة ربك فحدث. Olúwa Ẹlẹ́dàá wa bó ti ṣe sọ Suratu Duha kò tọ̀nà rárá kí wọ́n wá jẹ́ pé nínú rákà alákọ̀ọ́kọ́ kọ́ wa máa ka Suratu Duha láti fi ọ̀rọ̀ Olúwa Ẹlẹ́dàá wa tó ní wala sawfa yu'tika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa wa wajadaka dhallan fahada títí dé parí sóra. Gbàtọ́ wa dórí rákà kejì kọ́ wa máa kà pé wad-duha wal-layli idha saja ma wadda'aka rabbuka wa ma qala walal-akhiratu khayrun laka minal ula. Tó bá gbé ọ̀fẹ́ ka Suratu Duha tán nínú rákà ẹyọ kan, ajẹ́ pé nínú rákà alákọ̀ọ́kọ́ àti bẹ̀rẹ̀ ló ti ka àyọkà tó fẹ́ ké nínú Suratu Duha débi tó bá fẹ́ kéde. Tó bá di rákà ẹlẹ́ẹ̀kejì, eléyìí tó ṣẹ́kù tí Suratu Duha tí ó fi tán ńlọ́wọ́ ká nígbà náà. Kìí ṣe pé láti bí parí ló ti kà dé parí ní rákà alákọ̀ọ́kọ́, ó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ débi tó ti kọ́kọ́ ka ti rákà ẹlẹ́ẹ̀kejì nínú rákà alákọ̀ọ́kọ́. Rárá, Ìka alukur'ani bá tó bá gbé nu rákà ẹyọ kan lọ́ba ti kà pé wala sawfa yu'tika rabbuka fatarda alam yajidka yatiman fa'awa wa wajadaka dallan fahada, lẹ́yìn rẹ̀ lọ́wọ́ ni wad-duha wal-layli idha saja, nínú rákà ẹyọ kan, sọláàtì rẹ̀ bàjẹ́, sọláàtì rẹ̀ bàjẹ́. Lórí ẹ̀kọ́ ṣọ́ ara rẹ̀ gidigidi, kọ́kọ́ mọ́mà nípa ẹ̀sìn rẹ̀ ṣáájú kó tó di pọ́n sẹ́sì orí gbàǹdùkú àtòdó burúkú tó ń gbé káwọn tó bá pé náà lọ fẹ́ fi sẹ́sì, àṣedànù lásán lọ́ọ̀mà sí, sọláàtì yẹn bàjẹ́. Ẹnu àwọn olùmọ̀ ó kò lórí wípé bẹ́ẹ̀ ti ṣe rí alukurani yẹn, àwọn sóra alukurani tẹ́ rí yẹn, àwọn àyà alukurani tẹ́ rí yẹn, wọ́n tó wọn bí wọ́n ṣe tó wọn àfi pẹ̀lú àṣẹ látẹnu anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi kọ́ ló sì sọ fúnra ara rẹ̀ pé ẹ bá ń tó báyìí, ṣùgbọ́n àṣẹ Allah eléyìí tó lu ẹlẹ́dàá wa tó fi pa anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé bí wọ́n ṣe tó ní ọ̀nà lànàbí wa gan sallallahu alayhi wa sallam tó tẹ̀lé. Tẹ́bá tí wàá yí alukurani padà lórí bí wọ́n ṣe tó yẹn nínú rákà ẹyọ kan, sọláàtì yẹn bàjẹ́. Lórí délé bá ní fura báyìí ni al-imam az-Zarkashi, al-imam as-Suyuti, al-imam az-Zarqani, kálukú nínú tírà rẹ̀ eléyìí tó kọ nípa ulum al-Qur'an, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ṣàlàyé fún wa nínú tírà al-Itqan, bákan náà al-Burhan, gbogbo àwọn tírà yìí wọ́n ṣàlàyé nínú rẹ̀ báwọn. Wáyé o, kò sí nǹkan tó burú nínú rákà ẹyọ kan kọjá pọ̀ kéjú súrà kan lọ, ó lè kéjú súrà ẹyọ kan lọ nínú rákà ẹyọ kan. Ó wá nínú ẹgbàá wọ̀rọ̀ láti ọ̀dọ̀ Hudhayfa ibn al-Yaman radiyallahu anhu, radiyallahu anhuma, ó ní ní òru ọjọ́ kan mo ṣe sọláàtì lẹ́yìn anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn suratul Fatiha, anabi bá bẹ̀rẹ̀ sí ní ké suratul Baqara. Lẹ́yìn suratul Fatiha, anabi bẹ̀rẹ̀ sí ní ké suratul Baqara. Ó tó rùkú kò rùkú, ó tó rùkú kò rùkú. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wò pé ó fẹ́ kà lórí àyà tọgọ́rùn kó tó di kó rùkú ni. Ó dórí àyà tọgọ́rùn kò tún rùkú. Bá bẹ̀rẹ̀ sí ní wò pé ó fẹ́ ka Suratul Baqara tán lórí rákà alákọ̀ọ́kọ́ kó tó di kó rùkú ni. Ó ka Baqara tán kò tún rùkú, kàkà kó rùkú lọ́wọ́ tún bẹ̀rẹ̀ sí ní ké Suratul Nisa. Ó ka Suratul Nisa, ó tó rùkú kò rùkú, ó tún ká ọ náà já, kò tún rùkú, ó bá tún dẹnu lé Suratu Ali Imran. Bàtà nàbí tó ka àwọn sura gúngùn gúngùn mẹ́ta yìí, gbaná la nàbì sallallahu alaihi wasallam ló tó rùkú. Hudhayfa wa ni báwo ló ti ṣe ń ka ọ̀ ń ka lẹ́ni tó ṣe wípé ó ń yára ké. Eléyìí òun náà ni bá a ti ṣe rí nínú ẹ̀rí wọn nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ké ju súra kan lọ nínú rákà ẹyọ kan. Tó bá wá béèrè kí ló dé tó fi ka súratu Nisa lẹ́yìn súratu Baqara kó tó wá ké súratu Ali Imran lẹ́yìn súratu Nisa? Alimami Nawawi àkọ́kọ́ àgbà wáyé, alimami Muslim ló gbà wá. Alimami Nawawi rahimahullah nínú àlàyé wọn lórí Sahihi Muslim, wọ́n ṣàlàyé kí ló fà tó fi jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní níbẹ̀rẹ̀ Súratu Nisa ìní wọ́n tó tẹ̀lé Súratu Baqara kó tó ka Súratu Ali Imran kó lè wọ́n tó pa wọ́n láṣẹ. Tánàbí sì sọ fún wa ká jẹ́ kí Ali Imran kó tẹ̀lé Súratu Baqara kí Súratu Nisa kó tó sì kẹrin. Eléyìí ni bí wọ́n ti ṣe tó Al-Qur'an, kìí sànàbí lọ́kàn ní ẹ̀tọ́ bẹ́ẹ̀, Allahu lọ́pọ̀ náà láṣẹ kó nà tó pa wá láṣẹ báwọn.
A lè ké ju súra ẹyọkan lọ nínú rákà ẹyọkan, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé bí wọ́n bí ìyá ńlá wa Aisha radiyallahu anha léèrè, ǹjẹ́ a lè ka ju súra ẹyọkan lọ lórí rákà kan? Ó ní bẹ́ẹ̀, ṣùgbọ́n ìtọ́lọ́lá oníkà máa ka súra ẹyọkan lẹ́yìn Fatiha nínú rákà ẹyọkan. Aisha náà tún wá fi yé ó lè dáná bí máa ń ṣe o, àwọn súra tó wà ń sálẹ̀ sálẹ̀ ni, àwọn ètò ògùn lágùnjù lànàbí sábà máa ń ké ju súra ẹyọkan lọ nínú rákà ẹyọkan. Tẹ́lẹ̀ báyìí wọn, ọ gbọ́dọ̀ gbé àwọn àyá alukur'an, ọ gbọ́dọ̀ gbé ní kọrínkọdí, ọ gbọ́dọ̀ gbé ní kọrínkọdí, ṣùgbọ́n lè ka ju súra kan lọ nínú rákà ẹyọkan. Tó bá tún wá fẹ́ ka ju súra ẹyọkan lọ, eléyìí tó wà níwájú ńlọ́kọ̀kọ́ kà kó tó ka ìtọ́ wà nísàlẹ̀. Nísìn èèyàn fẹ́ ka li ilafi Quraysh, èèyàn sì tún fẹ́ ka Alhaakumut Takathur. Ò gbọ́dọ̀ ka li ilafi Quraysh náà kó tó wá ka Alhaakumut Takathur. Alhaakumut Takathur ńlọ́kọ̀kọ́ kà, li ilafi Quraysh yóò wá tẹ̀lé, torí bá ṣe tó àwọn súra Al-Qur'ani. Tó bá fẹ́ ka alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil, ó sì tún fẹ́ ka li ilafi Quraysh, alam tara kayfa ni ó síwájú kó tó di pé li ilafi Quraysh yóò tẹ̀lé. Ó fẹ́ ka qul a'udhu bi rabbil falaq àti qul a'udhu bi rabbin nas, qul a'udhu bi rabbil falaq ó ní ó síwájú kó tó di pé súratu qul a'udhu bi rabbin nas yóò tẹ̀lé. Ó fẹ́ ka ayatul Kursi, ó sì fẹ́ ka alam nashrah, ayatul Kursi ni ó síwájú kó tó di pé alam nashrah yóò tẹ̀lé. Irú àyọkà bá ń kọ́ la yín pé kó tún máa ṣe, torí pé àyà lélẹ́yìí ó fẹ́ yọ àyọkà àyà kan kó tún akọ didi súrà tẹ̀lé. Irú eléyìí ń kọ́ ọkà súrà odidi méjì, èsì pé ọyọ àyà kan bí ọyọ àyà kan bí, irú ètí wọn lè má mú ṣe nígbà tó ọ̀há Al-Qur'an, ó sì àyè tó pọ̀ ńbẹ, ètò kéré gan ọ̀há, ó sì fẹ́ lomi ilẹ̀ kọ́ máa ṣe lè má mú, ó ń dàrú dàpọ̀, yọ máa da gbogbo ẹ̀ pọ̀. Ó lè sọ pé laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Nígbà tó bá tún wí tán, yóò sọ pé amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun. Ó ń dàrú dàpọ̀, ó ń dàrú dàpọ̀. Oníṣèké sá Al-Qur'ani gbogbo ẹni. Àlọ́ olódo olódo òǹkọ́ ni wọ́n ní kó ṣe lè máàmù. Olódo tí ọ̀dà kankan mà wọ́kọ́ ni wọ́n ní kó ṣe lè máàmù. Ìgbà kan kò burú nígbà tó ṣe pé gbogbo àwọn jàmáà rẹ̀ olódo náà làwọn náà, àwọn ti burú báyìí torí pé a ti rí nu wọn tó ti lọ kọ́ kéwú, a ti rí àwọn ọmọ àwọn náà táwọn náà ti máa kéwú. Nǹkan ń da gbogbo ẹ̀ pọ̀, ń darú da pọ̀. Ẹ sì sọ láti ń bomi ẹ ní ma nǹkan tí ó ń ṣe yín tá fi tò lẹ́yìn rẹ̀. Ẹni tó bá ti sálámà tà sálámà lẹ́tùn kan mà mú wa tẹ́tù sọ láti ṣe. Irú àwọn àdánwò yẹn kò yẹ kó ṣẹ́kù má, kò yẹ kó ṣẹ́kù má. Gbogbo bíkíbi lórí gun mẹ́rẹ̀ẹ̀rin àwọn èèyàn ti kọ́ kéwú, wọ́n ti dá kéwú mà, àwọn ni ẹjẹ́ wọn máa ṣe lè máàmù kí wọn náà máa tò lẹ́yìn wọn kọ́ máa fi kẹ́kọ̀ọ́. Èsì pé kọ́ wá dúró wájú lálá gbọ̀ngàdà alágídí, wọn náà lọ sàṣe ọmọ akóso láti wọn da sínú agbọ̀n tó ń pọnmi sí, níjẹ́ ló máa kú. Eléyìí ń jẹ́ báwọn. Akramakumullah, lábẹ́ òfin ṣẹ̀ríya èdè Lárúbáwá òun náà la gbọ́dọ̀ máa fi kí alukur'an, nítorí pé Olúwa sọ alukur'an kalẹ̀ lédè Lárúbáwá, ó ní qur'anan arabiyyan, alukur'an èdè Lárúbáwá la fi sọ kalẹ̀. Tẹ́ ẹ̀ bá tó ké lédè Lárúbáwá ẹ̀ tí ké alukur'an. Tó ń bá ń túmọ̀ rẹ̀, tó ẹ pé túmọ̀ ló ń gbé jáde, ó ké alukur'an. Ìgbà tí wọ́n sọ pé tó bá ké àyà kan nínú alukur'an ọgbà ládá 10, ó dìgbà tó bá tó ké tọ́jú alukur'an gbà náà là ń retí kó ọgbà ládá 10. Tó bá ké túmọ̀ rẹ̀ lọ́ba ń kà, bí ìwọ tó gbé the translation of the meaning of the Quran tó gbé lọ́wọ́, àlàyé ìtumọ̀ alukur'an ló gbé lọ́wọ́, fassara ma'anan Qur'an ló gbé lọ́wọ́, nítorí kánú ọ̀ka alukur'an Ìtumọ̀ ló ń kà ọ̀ka alukur'an. Ìwọ kọ́ ni wọ́n sọ fún ọ pé lórí aráàfin kọ̀ọ̀kan ọmọ gbalada kọ̀ọ̀kan, àbọ̀ ọmọ gbalada mẹ́wàá mẹ́wàá. Nísìn alhamdu, alhamdu, hamza harafin, lam harafin, ha harafin, mim harafin, dal harafin, ó jẹ́ harafi márùn, 50 alada. Allahu akbar. Ẹ wo adúró retí retí èèyàn, adúró retí retí èèyàn. Tábà wá fẹ́ túmọ̀ rẹ̀ sí Yorùbá, alhamdu, ìtumọ̀ rẹ̀, àlàyé ìtumọ̀ rẹ̀, ó ní pé gbogbo ẹ̀yìn. Gbí harafi, bí harafi, ó harafi, gbí harafi, bí harafi, ó harafi, ẹ harafi, yí harafi, í harafi, ní harafi, harafi 10. Wọ́n wo ìpìlẹ̀ tí sàlùkùránì harafi márùn, gbàtà fẹ́ túmọ̀ rẹ̀ ó dà harafi 10. Wọ́n sọ pé gbalada 10. Tó bá ka gbogbo mẹ́wẹ̀ẹ̀wá yìí, wọ́n sọ pé gbalada 10. Àmọ́ tó bá ka harafi márùn yìí báyìí, ó gbalada 50, 50. Torí alukurani lọ́kọ́ máa ké o, yẹn ti kó gbé tuma lọ pé mí náà kàwé o. Ọmọ wa kà tuma fún bíi wákàtí 2, 3, 4, ó ní ah, Allahu Akbar, adúrúládá tí mo ti kó jọ láàárọ̀ yìí, àmọ́ àwọn kan ṣe rẹ̀. Alukurani lọ́kọ́ máa ké. Ilé ké wà lẹ̀, wọn ò tí tilẹ̀kùn rẹ̀ wọlé ké, ìyẹn dàgbà jùlọ kọ́ wa kọ́ débi pé nínú àdìsí kan, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó lẹ́ni tí ń ké alukur'an, tí kíké alukur'an ti ń kọ́ lẹ́nu, ó ń gán ọlá ńlá ń bẹ fún. Nítorí pé ọmọ ké wọ́n kọ́, àmọ́ wọn wọ̀n bá tó ọmọ ké náà ló ń ké, ọlá ńlá ń bẹ fún ọ. Kọ̀dàbí torí pé ọ̀dàbí ẹni tí èké rárá. Torí di eléyìí, kí á ló ń ṣe torí gbà tó bá kú, adúrú ọdún tí Allahu máa pọ́ lò nínú sàárè rẹ̀, sígbà náà lọ́kọ̀ máa ké nínú sàárè ló ti máa ké. Idha kunta fi dunya 'anil khayri 'ajizan fama anta fi yawmil qiyamati taf'alu. Nígbà tó bá kágara níbi àti ṣe rere láyé ń bí, sọ fún mi kí ló ṣe tó bá dijọ́ gbẹ̀ndàl qiyam? Sẹ́nu sàárè ló ti wá lọ kọ́ Al-Qur'ani máa ké. Wọ́n lọ lé kí ó, àfi kó jókòó kó máa sòfófó, àfi kó jókòó kó máa pẹ̀gàn ẹlẹ́nu rúnrún, àfi kó jókòó kọjá pé wọ́n ló ń sọ̀rọ̀ wá túpọ̀ mọ́ ti pàkọ́ ládùúgbò ọ̀daràn, àfi kó máa dìtẹ̀ ọlọ́tí òfò. Gbogbo nǹkan tó ń ṣe tá fi sórí rẹ̀ wọn ní bọ́m̀bẹ̀, àfi torí ibú, orí ibú tó kún rẹ̀ gùn bàjẹ́, ibẹ̀ ni wọ́n ti máa bọ́. Ṣé inú sàárè ló ti wá kọ́ Al-Qur'ani? Mọ́dàgbà kí sọ̀rọ̀ àyè wà fàgbàlagbà wa kọ́ kí ó àgbàwo gbọ́dọ̀ dàgbà tó, irọ́ lásán. Àbọ̀ wọ àwọn tó kéré sí ọlọ́ọ̀dàgbà gbọ́dọ̀ dàgbà tó tọ́ dàgbà tó kọ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn rẹ lọ, gbọ́dọ̀ dàgbà tó ọlọ́kúrí lòun ń bọ̀ bá tó wọlé kí ó ló tó mà bórí ẹ bá ti kú, bí ọba ti kú, omi ti kú ráúráú, omi ò ti kú tán, ó ṣe sá sọ́ọ̀rùn ó tún gbéṣẹ́. Lórí ẹ̀kọ́ máa tanra rẹ dànù, wọ́n sì ń fún ọ lówó ọ̀ǹgbà, àmọ́ dàgbà tó kọ́ kí ó lọ ọ̀ǹtanra rẹ dànù. Bàbá tó ti gbó, tó ti gbó kújọ́ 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 kújọ́, tí gbogbo ara ti wùjọ́, tó bá fún lówó yóò tún hàn. Ó sì wá dàgbà kọjá kọ́kẹ́ kọ̀ǹpa ẹ̀sìn rẹ̀. Ẹ̀sìn yìí ni ó sì gbé ọ wà lìjánà, kí èso owó rọ́tọ̀ hàn. Eléyìí túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣera wọn dànù, wọ́n ń tẹ́ra wọn dànù. Ọ̀kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn rẹ̀, ó kú, tó bá kú, àbámọ̀ yóò ti pọ̀ jù. Àbámọ̀ yóò ti pọ̀ jù. Ǹjẹ́ èèyàn máa ṣe téèyàn fi sórí rẹ̀ ni, ọ wà lárọ̀ọ́wọ́tó rẹ̀, àmọ́ ọ̀mọ́ kà. Ní ẹ̀ máa jókòó ìṣẹ́jú 10 pé tó bá kí alukur'ani, wàláhì tó nǹkan bá ka yàrá fi yun, òun náà mọ̀ pé alhamdulillah. Báwo wá ni tó bá jẹ́ wákàtí kan? Báwo ni tó bá jẹ́ wákàtí 2 nínú ojúmọ́? Allah sì máa ń fààyè lẹ̀ fún àdúrà wa lọ. Yẹ kúkú ṣe gbogbo wákàtí 24 iná ló ń lò tó ń fi wówó. Ọ̀nbẹ nú ẹ̀ tó ń fi sùn, wòye tó ń wọnú ẹ̀ tó ń fi ṣẹ̀rà. Mú wákàtí 2 ń bẹ kó ló fún pé mo fẹ́ má alukur'ani ké. Alukur'ani yẹ ṣèdè Yorùbá o, yẹ ṣèdè òyìnbó o, yẹ ṣèdè Haúsá o, yẹ ṣèdè French o, Kìí ṣe èdè Dutch, kìí ṣe èdè Melibari, kìí sì ṣe èdè Urdu, kìí sì ṣe èdè Swahili. Al-Qur'an yẹn ṣe èdè Bambara. Al-Qur'an èdè Lárúbáwá ni. Qur'anan Arabiyya, èdè Lárúbáwá lOlúwa fi sọ̀kalẹ̀. Nígbà tó ń bá tó ń ké lédè Lárúbáwá lásọ pé ń ké Al-Qur'an. Tí wọ́n bá ń ka Al-Qur'an, orí ńlá ń bẹ fún ọ. Ẹ rí i pé ọ̀ràn tá à ń fẹnu dá ó ti pọ̀ jù. Kí ni ọba wa pẹ̀sẹ̀ rẹ? Kí láàní ní dáadáa tí ó tẹ̀wọ̀n jáburú wa lọ táàfin rọ́nà lọ́jọ́ gbèǹde àfi ká múra kó lé. Tó ń bá ń ké Al-Qur'an, iye ládàá tó ń ti ń tẹ̀lé ìjọ fúnra rẹ̀ bí idhnillah ó padà rọ́nà lọ. Àmọ́ èké kí wọ́n á ní láàrin pọ̀npẹ̀rẹ̀ rẹ̀ mùsùlùmí. Ọ̀rọ̀ Olúwa ẹlẹ́dàá wa tó fi ránṣẹ́ èké ètò tó ránkà nínú sọ̀láàtì, sọ̀láàtì tá à ń ti ń ka kí ó sókè bí àsùbà, bí Maghrib, bí ìṣá, imam ó tún ka wọ́n bọ̀ ha olóòtú gùn jù. Bàbá fìtínà yóò tún da mọ́sálásí rú, yóò tún gángọ́ pẹ̀lú àwọn akẹ́kẹ́ ẹ̀já wà kankan sí sọ́rọ̀ ìmáàmù yìí kí ó rẹ̀ ti gùn jù àti mẹ́kànnà. Ẹgbọ́rọ̀ wọ́n bọ̀ àwọn kí o. Sàábẹ́ ló ní mo tò lẹ́yìn ànábì, ànábì fi ka Baqara tán, ó tún ka Suratu Nisa, ó tún ka Ali Imran. Sàábẹ́ ọ̀pọ̀ sí o. Àwọn nǹkan tó kàn sí ni pé mò ń rò pé tọba débi báyìí ó rùkù. Ìgbà tí ó rùkù, sàábẹ́ tún dúró gírí, ọ̀bà níyàn rẹ̀ jẹ́. Wọ́n tún bá lọ onípa onípa gbogbo bí táwọn bí ọba bá dé. Bàbá dálẹ̀ tá a bá tún sà, ànábì ẹsẹ̀gbẹ́ mi, ànábì mú mára, ó ń ṣe lọ bẹ́ẹ̀, sẹ́mi wá ní ní mú mára. Tó eléyìí túmọ̀ sí pé ìwọ náà ń fẹ́ kọ́ dáa fún ọ, wọn náà fẹ́ wà lìjánà, àmọ́ wo tí wọ́n ń ṣe kalẹ̀, ṣé ń tí jẹ́ ọ́ dáa fún yẹn, ṣé ń tí jẹ́ ọ́ wà lìjánà? Torí ẹ̀ kọ́ alukur'ani máa ké, kọ́ alukur'ani máa kà. Eléyìí jẹ́ ojúṣe ńlá tí ń bẹ níwájú gbogbo wa. Olúwa sọ pé afala yatadabbaruna al-Qur'an walau kana min 'indi ghayri Allah lawajadu fihi ikhtilafan kathira. Kí ló dé tí wọ́n ṣe làákàyèsí al-Qur'an? Tó bá ṣe kọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sí Allah al-Qur'an yìí bá ti wá ni, ẹ bá rí tí àwọn ọ̀rọ̀ tí ó takora wọn pọ̀ mbẹ̀. Níta ìké bóòlù àṣẹ fẹ́ ṣèwádìí, níta táǹkà tá àtúmọ̀túmọ̀ rẹ̀ bóòlù ṣe fẹ́ yé wa. Tó tọba máa ké ìgbésẹ̀ kan nù, ó tún wá gbé gbèsè mi, ọmọ kọ́mọ lọ síwájú títí tó fi rí pa ọmọ túmọ̀ ọ̀rọ̀ Allah. Àmọ́ pé tó bá pẹ́ àwọn olórí ilé ayé kan téde wọn tó sọrí nù ńlọ́ba fìwé kan ránṣẹ́ sí wa, àwọ̀ ẹni tó gbéde òun bó ṣe pé á tiẹ̀ travel kó Nàìjíríà, bó didi olórí orílẹ̀-èdè kan ló fi lẹ́tà ránṣẹ́ sí mi, kí ni mo mọ̀ tó wà ń bẹ̀? Látàrí pówó lọ ń wá, bóyá oníkọ́ lọ bí kọ́kọ́ lọ gbowó, ọ̀wọ̀ ẹni tó bọ̀ túmọ̀ rẹ̀. Ẹlẹ́dàá wa, ẹlẹ́dàá wa tó ní wá, ẹlẹ́dàá wa tí ó pa wá, ẹlẹ́dàá wa tí ó jí wa, ó wá fiṣẹ́ ránṣẹ́ sí wa, àmàkà á sì tún jẹun, à ń gbé mi, à tún mú mi sí, inú wa ń dùn, ọkàn wa balẹ̀. Ebi wọn ni wọn ń ṣe tafsiri Kùránì, ebi bẹ́ẹ̀ ni wọ́n ti sùn lọ. Wọ́n ní wọ́n gbọ́ àlàyé ìtumọ̀ tó lu aṣọ kalẹ̀, ó ti múná lọ. Tó bá yẹ nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n ń dá wákà ní Yorùbá lẹ́fù, ìgbà náà ló ti yájú ma. Nígbà tó ti fi wọ́n bá tafsiri lọ báyìí, ó ti sùn lọ. Gbogbo èèyàn ti ń dìde, wọ́n ti ń lọ léwájú, bàbá àti ń lọ lé, ó ti parí nù, ó ti tàn. Èwo lẹ́yìn rí mú lọ ní. Subhanallah, musiba. Bóòlù àti wá fẹ́ jẹ́ pa àmà nípa ẹ̀sìn wa? Bóòlù àti fẹ́ mà nípa ẹ̀sìn wa? Alásìkò fún gbogbo nǹkan, àyàfẹ̀sìn wa ó ń la alásìkò fún. Ọ̀nà dàtẹ́yàn fi fẹ́ sórí rẹ̀. Torí ẹ̀ gbogbo ètò nǹkan àlàyé ìtumọ̀ ni o, kìí sọ Al-Qur'ani o. Má dáwọ́ kọ́ wa wá sínú sọ́láàtì, kọ́ ma wá ṣe sọ́láàtì, kọ́ ma wá pé gbogbo ẹ̀yìn tí Olúwa ni, tí Allah ni, Olúwa gbogbo àgbáńlá ayé, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Kí ló ń ṣe? Ó ń tanra rẹ̀ dànù. Ṣé sọ̀láàtì ni? Ó kí Al-Qur'ani, sọ̀láàtì nga wọ́n ti dìklẹ́ rẹ̀ kó ti dàrú láti bẹ̀rẹ̀ rẹ̀. Eléyìí túmọ̀ sí pé ọmọ Al-Qur'ani ké. Ẹ́ àwọn èsè Lárúbáwá ọjẹ̀bi, ọjẹ̀bi tí èsè Lárúbáwá. Mẹ́bí òyìnbó ni ọ́ tó ń fi sọ òyìnbó. Àbí òyìnbó kọ́ ni wọ́n? Òyìnbó ni ọ́. Mr. Matthew ni ọ́.
Mrs. Margaret, òyìnbó ni ọ ló ń fi sọ òyìnbó lẹ́nu, yóò tún máa sọ òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀, yóò tún máa sọ fún wa pé no, gbà tó ń lọ England kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣe pronunciation yìí, wọ́n dàbí tajwid alukurani. Ní mọ́ bó ṣe wí tí ọba bàbá sọ pé London àbí kò sọ London, èyíkéyìí is London, London is London, London is London. Ṣáàsì mu ni ṣe London jọ Lagos? Ọ̀ àmọ́ pé no, wrong pronunciation, kò burú. Síbẹ̀ náà lọ mọ alukurani tó ń sọ bisimilahi bisimilahi, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ta ló ní kó ṣe tafkhimu lam? Subhanallah, abẹ́ ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́ tó bá ṣàṣìṣe Yorùbá báyìí wọ́n dáràn. Bàbá Yorùbá òpè àwọn bàbá yóò sọ báwọn, bàbá yìí tí sọ báwọn, síbẹ̀ náà lọ mọ alukurani rẹ̀, bẹ́ẹ̀ náà lọ mọ alukurani rẹ̀. Òkùnkùn kàkún ọ̀kàkún kankan, àmọ́ wọ́n gbọ́dọ̀ ṣàṣìṣe lédè Yorùbá, wọ́n dáràn níbi tó bá wà. Síbẹ̀ náà lọ ka alukurani, òkùnkùn kàkún kankan. Torí ẹ̀ a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn. Ẹ́ kẹsẹ̀ bí mi bá mi ò fi mí sílẹ̀ kí ó bá rí òfin ọ sílẹ̀ kí ó Allah ò sì tí ì pọ́ dòní wọlé kí ó bá ti di lọ́lọ́ ọmọ àbọ̀. Fọ̀rọ̀ ti bá rẹ lẹ̀, bá rẹ ti ṣe rere, ebó ti bí ọ, alhamdulillah. Ìwọ ní ìsìn nìkan wá túnra rẹ bí dé ṣòkòtò rẹ kó lé, bó bá ti di láàárọ̀ lọ́ ọmọ àbọ̀. Torí bàbá rẹ bí ọ fún rere, ọ̀làǹfààní àti gbọ́ nípa dáadáa kó tó di kó kú. Wọ́n lọ́wọ́ kù tó sàmúlò dáadáa yẹn. Alladhina yastami'una al-qawla fayattabi'una ahsana. Olúwa ní fabashshir ibad, máa fáwọn ẹrú mi ní ròdùnú. Alladhina yastami'una al-qawla fayattabi'una ahsana. Àwọn tí máa ń gbọ́rọ̀ tó ṣe pé ètò rẹwà tó sunwọ̀n jù nínú ẹ̀ ni wọ́n máa ń tẹ̀lé. Ló ti gbọ́n ìwọ náà jára rẹ nírọ́, jáṣe tọ́ni nírọ́, tó bá ti di láàárọ̀ la máa bọ̀ wálé kí ó kọ́ wa kọ́ nípa ẹ̀sìn rẹ. Kó sí ní tólúwa ò lè ṣe, má rọra rẹ pin, kò sí ní tólúwa ò lè ṣe. Nílé ayé wa bá ṣe kéré máa yìí, àwọn nǹkan tá a ti rí pọ́ ṣẹlẹ̀ ó fi hàn wá pé kò sí ní tólúwa ò lè ṣe àfi tí ìwọ ọba sánà rẹ̀. Ní Al-Madina, ọ̀kan nínú àwọn lè máa mú mọ́ṣáláṣí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tá a dá mà dáadáa, wọ́n pe bàbá yìí ní Azahim rahimahullah. Bàbá yìí àgbàlagbà ọjọ́ orí ni ló fi há gbogbo alukurani kọ̀ha tẹ́lẹ̀, òun la dájú àgbà fúnlé ẹjọ́ eléyìí tó wà Mẹ́dínà. Àgbàlagbà ọjọ́ orí ni ló fi há alukurani, ó sì há dáadáa débi pé náà ń bẹ nínú àwọn tó máa ń ṣe sọ̀láàtì fáwọn èèyàn ní sọ̀láàtì tarawih, pẹ́pẹ́ tí lè má mú kan bá kàdé ibi tó kàdé tẹ́lẹ̀ kejì náà bá gba àwọn abala kejì tó kunu sọ̀láàtì lọ́dọ̀ rẹ̀, ibẹ̀ ló náà ti máa bá lọ. Bàbá yìí tó ń ti àgbàlagbà ọjọ́ orí rẹ̀ tó fi há alukurani dúró lórí rẹ̀ dígbé. Gbọ́ wa ni wọ́n ti dàgbà tó, irun funfun kan ò tí wù lára rẹ̀, ọlọ́ọ̀dàgbà ńlẹ́ o, bàbá àgbàlagbà, ìyá àgbàlagbà, kọ́ mọ́nkọ́ májú kankan lọ, àfọwọ́ owó yìí náà ní sáà. Nǹkan tó pọ̀ tó da tó lóore jowó lọ ọ̀pọ̀ ọ̀nànìmà ọ̀nànìmà wọn náà kọ́ dáadáa. Wọ́n ní actually business wa tó bá ní ká máa kọ́ kẹ́kọ̀ọ́ business ó dùn, tó o bá fi wákàtí 4 lẹ̀ lọ́sẹ̀ tó fi ń kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn rẹ, kò pé kí business rẹ ó nífàsẹ́yìn, yóò tún lọ wájú ni. Ẹ̀mọ́ wákàtí tó fi wo bọ́ọ̀lù tó wá sọ pé tó bá kàrán pé kọ́ kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn rẹ, business rẹ lọ yìí, wọ́n lọ ń ṣépè fúnra rẹ o. Ọba ti wá lè kí ó business ọ̀rọ̀ ń dà, torí wọn náà lọ sọ pé tó bá ti wá lè kí ó business ọ̀lọ́ yìí, àmọ́ tó bá wo bọ́ọ̀lù business ò ní lọ yìí. Akramakumullah, ọ̀dọ̀ wa wa ọ̀dọ̀ wa wa, ẹni tí ò tí kú ló máa ń gbọ́rọ̀ tí ó tẹ̀lé, ẹni tó ti kú àbámà ló kù. Alukur'ani yìí báyìí, ẹnikẹ́ni tó bá fi lè ka tí ó jẹ́ bó ti ṣe wá lédè Lárúbáwá, onítọ̀hún á sọ pé kò ṣe sọ̀lá, kò ṣe sọ̀lá ti rárá, torí pé alukur'ani yẹn mu'jizun bi lafzihi wa ma'na, adánilágara ni pẹ̀lú gbólóhùn rẹ̀ bólúwa ṣe sọ, adánilágara ni pẹ̀lú ìtumọ̀ tó tún ní. Tó bá ti yí padà sí bó ṣe wà, ó ti kú òní pò kọjá alukur'an. Tó bá yí padà lórí bó ṣe wà lédè Lárúbáwá, kìí sá alukur'an mà á ń bọ̀sibọ́sí tó bá wà ń wí lédè mi.
Tó ìwọ tó wà ń kà lédè mi bákan mẹ́ta nínú kọ́ ẹ̀kọ́ Alukurani ló ń ké, àbí irú rẹ̀, àbí kìí sa Alukurani. Tó bá kọ́ Alukurani lọ sọ pé ń ké nígbà tó ń ka ìtumọ̀ lédè Yorùbá, á sọ fún wa pé kìí sa Alukurani, torí Allah ò fèdè míì sọ Alukurani kalẹ̀ yàtọ̀ sí èdè Lárúbáwá. Tó bá sì ní irú rẹ̀ ló ń ké, á ní irọ́ lọ pa. Olúwa ní qul la in ijtama'atil insu wal jinn ala an ya'tu bimithli hadha al-Qur'an la ya'tuna bimithlihi walau kana ba'duhum li ba'din dhahira. Sọ fún wa, tí gbogbo èèyàn àti gbogbo àlùjànnú bá péjọ lórí ipá àwọn fẹ́ gbé, àwọn fẹ́ múrú alukur'ani wa, Olúwa ni wọn ò ní lè ríru rẹ̀ mú wa o, kódà kó ṣe pé apá kan wọn ran apá kejì lọ́wọ́, o ò lè ríru alukur'ani mú wa. Ẹlẹ́kẹta òun náà ni pé ìwọ náà gbà wípé ní tó ń kéèyàn kì í sá alukur'an. Tí ìbá ti sá alukur'an, àjẹ́ pé tó bá ti gbé wọnú sọ̀láàtì rẹ, sọ̀láàtì dídín ó ti di ńtọ́ bàjẹ́. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa túmọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa kọ, wọ́n fẹ́ máa kọ àlàyé ìtumọ̀ alukur'an sáwọn èdè ayé, àwọn olùmẹ̀sìn Islam ṣe ìyapa gan nípa sọ́tọ̀ àbí ọ̀tọ̀. Kí ló dé? Nítorí pé aburú ń bẹ tó lè ṣẹlẹ̀ látara pé wọ́n máa kọ àlàyé ìtumọ̀ rẹ̀ sédè mi. Nínú aburú tí wọ́n ń bẹ̀rù, onípápá kan nínú àwọn mùsùlùmí lè máa wò ó pé àlàyé ìtumọ̀ náà alukur'ani, kó wá jẹ́ pé ni wọ́n máa kà tí wọ́n ní kí alukur'ani mà. Tó ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n gbé síwájú tí wọ́n gbé sẹ́yìn, ẹnu padà kò sórí pé ẹ jẹ́ kí wọ́n máa kọ àlàyé ìtumọ̀ alukur'an, àmọ́ káwọn ẹni tó mọ èdè méjèèjì, àwọn tó bá méde Lárúbáwá àti èdè kejì tí wọ́n bá fẹ́ gbé sí gbogbo, kí wọ́n máa ṣàtúnyẹ̀wò rẹ̀ dáadáa lọ́nà tó ṣe pé àṣìṣe ò ní pọ̀ lọ títí nínú àlàyé ìtumọ̀ tí wọ́n bá ń kọ́. Torí kò sálàyé ìtumọ̀ kan náà tẹ́ kọ́ láyé àṣìṣe ọwọ́ àmẹ́, àmọ́ káṣìṣe yẹn kọ́ má bàa pọ̀ lọ títí. Tó bá ń ṣe báwọn, kásá gbàtẹ́rù pa àmà tẹ̀ jáde, ṣùgbọ́n ká ṣàfihàn sáwọn èèyàn wípé àlàyé ìtumọ̀ kìí sọ̀rọ̀ alukur'ani. Alukur'ani ní ntòlúwa sọ̀kalẹ̀ lédè Lárúbáwá, ó ń sì ní gbogbo mùsùlùmí gbọ́dọ̀ kọ́ mà nípa rẹ̀, wọ́n sì kọ́ màá ké kó kọ́ màá kà, nítorí ọlá ńlá eléyìí t'Olúwa máa ń ṣe fẹ́ni tó bá ń ké alukur'an tó sì ń ka pẹ̀lú bólúwa ti ṣe sọ nǹkan rẹ̀ kalẹ̀. Eléyìí ìgbà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ àlàyé ìtumọ̀ alukur'an. Tó bá gbé bá máa ń ṣe research, ẹ rí i pé gbogbo àlàyé ìtumọ̀ tó ń kọ́ lédè kan, ẹ rí wọ́n ń ṣe research láti sọ pé eléyìí tí lágbádá kọ àwọn àṣìṣe pọ̀ ń bẹ, etí tàmẹ̀dó kọ àṣìṣe wà ń bẹ, ṣùgbọ́n kò tó ti lágbájá, torí pé gbogbo nǹkan bá ṣe lẹ́yìn tá alákọ̀ọ́kọ́, ní tó súnmọ́ ni pé kó dáa ju ti alákọ̀ọ́kọ́ lọ. Tọ́ omi wọ́n lè wò ó pé ọ̀dà ẹ ṣe àyọkúrò àwọn àṣìṣe tó wà ń bẹ, kẹ́ wá kọ àwọn nǹkan tó ṣe déédéé tó yẹ ká pé wọ́n kọ sípò àyè táṣìṣe wà, wọ́n wá ṣèwé mi jáde tí wọ́n jẹ́ pé wọ́n fi kún eléyìí tó jálàyé ìtumọ̀ tó ní àṣìṣe tó pọ̀, pé tó o bá ní eléyìí tún lé eléyìí náà lọ́wọ́, yóò jẹ́ kó o máa ma ibi táṣìṣe bá wà. Táṣìṣe ń bá ti wá pọ̀ lápọ̀jù, kò sí nǹkan tó burú, ìwọ náà bọ́ ta kí wọn náà kọ́ àlàyé ìtumọ̀ bí wọn náà ti ṣe gbọ́ yé. Aha, torí ẹ̀ kò bùkátà pé kó ajẹ́ kọkànlá tẹ́bàtì ọ sọ pé àlàyé ìtumọ̀ táwọn kan ti kọ́ kalẹ̀, kò bùkátà kákọ́ mi mà rárá rárá. Ó rí pé tó bá wù àlàyé ìtumọ̀ eléyìí tó kọ lédè English, ó rí lóríṣiríṣi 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 nínú láìbírì kan, nínú láìbírì kan, so láìbírì èèyàn kan lọ́dọ̀ tèmi yìí lásán, ó lè róríṣi méje mẹ́jọ tó jẹ́ àlàyé ìtumọ̀ Al-Qur'an lédè English téèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ túmọ̀. So bẹ́ẹ̀ ni èdè míì náà yẹ kó wà, torí pé ńgbà tẹ́lẹ̀ yìí wo tẹ́lẹ̀ yìí, ó rí pé ah, àwọn àṣìṣe tó wà ń bẹ̀ pọ̀, so wọn ò sì lè máa túwèé òwe ṣe. Torí ẹ̀ ṣẹbẹ́ mi náà ní mà jẹ́ kémi náà túmọ̀ rẹ̀. Ẹlòmínà tún dé, yóò tún rí pé tiẹ̀ náà kù síbi tó kù sí, òun náà lè kọ́ ọ́bọ̀wé rẹ̀, torí náà àmánà mànú ní kọ́ ọ́bọ̀wé òwe, èmi náà kọ́ tèmi ni. Akramakumullah, tọ́ ńlójú kọ́ pọ̀ ẹni pé ta Haúsá wọ́n túmọ̀ rẹ̀ kí Allah kó forí jìn Abubakar Gumi Ó gbìyànjú, ó nìkan ló túmọ̀ rẹ̀ sí èdè Haúsá. Tó àwọn tó sì jẹ́ onímọ̀ jìnlẹ̀ nípa èdè Haúsá ní àwọn ní yunifásitì ABU, wọ́n bá yẹ̀ wò lédè èdè tó fi túmọ̀, ètí ó bá jẹ́dè tó standard, wọ́n bá tún ṣe. Òun náà lọ bẹ̀ wọ́n kí wọ́n máa ṣe, wọ́n sì ṣe tán, wọ́n sì tẹ̀. Tí Yorùbá náà tún á ṣe kìí ṣe fáínà. So oríṣiríṣi àṣìṣe wà ń bẹ̀. Tí wọn náà bá nímà, wọn náà lè bọ́ta kó tún tiẹ̀ náà tù. Kò sẹ́ni tí ó mú ọ sí, anybody ò lè sọ fún ọ pé kí ni èwo ni fáínà fáínà wọ́n ń gbá bọ́ọ̀lù. So ìwọ náà ò lè dúró kí wọn náà tún tiẹ̀ náà tù. Tó ń gbà bá tu tá a bá rí àtúnkà. So wọ́n tún sọ tiẹ̀ náà ibi tó kù sí, torí pàkọ́ pàkọ́ ló lè rí, ẹni ẹlẹ́ni náà bọ̀ rí tiẹ̀ náà. So bẹ́ẹ̀ ni gbogbo ètò ẹ̀rí tó túmọ̀ láyé o, kálukú ń wò pé eléyìí tí wọ́n ṣe ó kù síbi tó kù sí, kò sì yẹ kí n kọ́ bọ̀ wéńwé, èmi náà tún tèmi náà tù. Kò sẹ́ni tó lè mú ọ, wọn náà lè mú anybody. Torí ẹ eléyìí túmọ̀ sí wípé kí Allah kó san àwọn olùmẹ̀sìn Islam, kó san wọ́n lẹ́san rí. Ìyànjú ní kálukú náà ń gbà láti rí i pé ọ̀rọ̀ Olúwa ẹlẹ́dàá wa eléyìí tó bá wa sọ, àlàyé ìtumọ̀ rẹ̀ ó dé tí gbọ́ gbogbo àwọn ẹni tí ń sọ èdè kọ̀ọ̀kan láyé. Wọ́n tàtàrà rẹ̀ má kí ni Olúwa sọ, ọ́ tẹ̀lé òní tẹ̀lé, mímọ̀ tó bá wa sọ làkọ́kọ́. Nígbà tó bá tó mọ̀ tó sọ fún wa pé ká ṣe, ìgbà náà ló gbìyànjú láti ṣe. Nígbà tó bá tó mọ̀ tó ní ká má ṣe, ìgbà náà ló tó gbìyànjú àti má ṣe. Ìgbà náà látò pé bí wọn náà gbọ́ kí ló dé tó tún ṣe tó ní ká má ṣe, ebi wọn gbọ́ kí ló dé tó ṣe nǹkan tó ní ká ṣe, àmọ́ wọn gbọ́ nǹkan kan, ọmọ nǹkan kan. Torí ẹ̀ àwọn olùmọ̀tá gbìyànjú tí wọ́n túmọ̀ tẹ́sàlàyé ìtumọ̀ Alukurani yẹn ṣé di ọlọ́kan ọ̀jọ̀kan, abẹ́olúwa ẹlẹ́dàá kó bá san wọ́n lẹ́san rẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n pé iṣẹ́ ńlá ni, iṣẹ́ ńlá gidigidi tí ò ṣe iṣẹ́ kékeré ni. Iná lọ́fà ló fi jẹ́ pé kìí ṣe tí gbogbo èèyàn lè rọ́ọ̀lù, kìí ṣe tí gbogbo èèyàn lè rọ́ọ̀lù. Tó dàbí transformer ni, o lè lọ rọ́ọ̀lù transformer kan bẹ láyé tí nọ́mbà tiẹ̀ ń bẹ lára ẹ̀ ọba lọ. Tó eléyìí túmọ̀ sí pé tí wọn náà bá jẹ́ kó nímà, àyè sì ń bẹ́lẹ̀, wọn náà tún tútú. Tó oore wa di púpọ̀ nù, tí nǹkan ẹni bá sì di méjì ńkọ́, wọn láì bínú sí eléyìí ń jẹba. Akramakumullah, alukur'ani ń bùkátà lọ́dọ̀ èmi pẹ̀lú rẹ kájẹ́ pàǹkì dáadáa. Alukur'ani ń bùkátà lọ́dọ̀ èmi pẹ̀lú rẹ kájẹ́ pàǹtẹ̀lẹ́ àṣẹ Allahu nínú ẹ̀. Alukur'ani ń bùkátà lọ́dọ̀ èmi pẹ̀lú ẹ̀ ká máa ronú tí nǹkan tó lùwà fi ń bá wa sọ̀rọ̀ nínú ẹ̀. Alukur'ani ń bùkátà lọ́dọ̀ èmi pẹ̀lú ẹ̀ káwa náà ká tó fi mẹ́lòmíì ẹni tó ṣe pé kọ́ máa bá wa ṣe máa nítorí kóore kó lè bá a tàn ká. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim.
الحمد لله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله. يقول الله عز وجل: ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله. عباد الله, àwọn àdẹ̀rà tó lọ ẹlẹ́dàá
Eléyìí tó ṣe fún wa, àwọn àdẹ̀rà tó pọ̀ ni, eléyìí tó ṣe fojú rí àti èyí tí ò ṣe fojú rí. Téèyàn bá jókòó, téèyàn fẹ́ gbìyànjú láti ka èyí tó ṣe fojú rí nínú àwọn àdẹ̀rà tó lù wá ṣe fún wa, kò sí tàbí ṣùgbọ́n àti ká rẹ̀ agara ọ̀dà yẹn. Báwo wá làwọn àdẹ̀rà eléyìí tó ṣe pé kò ṣe fojú rí? Ṣé ìdẹ̀ra tójú ńlọ fẹ́ sọ ni, àbí ìdẹ̀ra tetí, àbí ìdẹ̀ra tìmú, àbí ìdẹ̀ra tahán, ìdẹ̀ra eyín, ìdẹ̀ra èrìgì, ìdẹ̀ra ètè, ìdẹ̀ra ẹ̀kẹ́? Gbogbo àwọn ìdẹ̀ra yìí lójú lásán, èwo lọ fẹ́ gbé tó lè rí gbé nínú àwọn ìdẹ̀ra yìí? Èwo lọ fẹ́ san ọpẹ́ rẹ̀ tó lè rí san?
Nínú àwọn àdẹ̀ra yìí, àwọn àdẹ̀ra tó lówá sí fún wa, àwọn àdẹ̀ra tó pọ̀ ni. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ìdẹ̀ra ẹyinjú eléyìí tó lówá fi fún wa. Ẹyinjú tá à ń fi ríran kò jẹ́ kó mọ́lẹ́yọ̀kan, ó fún wa ní ẹyinjú méjì. Kò síbi nǹkan tá a fẹ́ wò pẹ̀lú ẹyinjú ó ti ṣe sùúrù, yóò ṣe sùúrù jọ sójú kan náà tó tá a wò tá a ní rí wò. Kò sí bí oríṣiríṣi àwọ̀ yóò ti ṣe péjọpọ̀ lára nǹkan tá a fẹ́ wò tá a ní fẹyinjú wa rí àwọn àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lọ́tọ̀ọ̀tọ̀ bí kálukú ti ṣe dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí bí nǹkan tá a fẹ́ wò bó ti ṣe lè wẹ́ tó jẹ́ tá a bá sún ẹyinjú wa mọ́ tá a ní rí dáadáa. Ìdẹ̀ra ńlá ni ìdẹ̀ra ẹyinjú, ìdẹ̀ra ńlá ni ìdẹ̀ra ríríran, ìdẹ̀ra tó pè fún pé ká dúpẹ́ fún Allah lórí rẹ̀ nígbà tá a jẹ́ni tó ní ẹyinjú tá à ń ríran, ká má jẹ́ni tí ò ní mọ iye ẹyinjú ó dijọ́ tó bá tó pàdánù ríran. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó lọ ẹlẹ́dàá wá fáwọn náà lẹ́yinjú, àmọ́ wọn ò kákún nǹkan bàbàrà, wọn ò kákún ìdẹ̀ra ńlá ṣáájú kó tó di pé wọ́n pàdánù ríran. Ìgbà tí wọ́n di ta lọ́wọ́lé tí wọn ò rí nǹkan má tí fìtílà wọn kú dànù, ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mà wípé ìdẹ̀ra ńlá mà ní ìdẹ̀ra ẹyinjú, wípé ẹyinjú ni bàbá lára. Ha, òun náà yóò ti rọra rẹ̀ pin, nítorí pé gbà tí ìdẹ̀ra ń bẹ lára rẹ̀ kò mọ iye ẹ̀, kò mọ́ lò, ìlòkulò ló lò ó, lò ó fi ṣe Allah ni. Ìwòkuwò iná ní fẹyinjú rẹ̀ wò nígbà tó wà nulẹ̀, nígbà tó jáde síta, nígbà tí ń rí ìríkùrí ní gbangba, àtìgbà tí ń yọjú wò, ó máa ń yọjú wò wòkuwò gbára hu ara lẹ̀kùn, ó sì máa ń yọjú wò wòkuwò gbára àwọn fèrèsé gbogbo. Gbà tó jókòó sáàrin àwọn èèyàn, ìwòkuwò ní ń wò. Ìgbà tí ń wo ẹ̀rọ amóhùnmáwòrán, ìwòkuwò ní fi ń wò. Ẹ̀rọ alágbèéká rẹ̀, ìwòkuwò ní fi ń wò. Bàbá gbáwé kamú, ìwòkuwò ló fẹ́ wò. Ìṣèwé ìròyìn ni eléyìí tí ẹ sábà láwòrán, ìsì ìṣèwé ìròyìn eléyìí tí wọ́n máa kó àwòrán sínú rẹ̀ fọ́fọ́fọ́. Kò ní nǹkan méjì tó fẹ́ wò lára àwọn nǹkan wọ̀nyí àfi ìwòkuwò. Ó fẹ́ wo àwọn obìnrin lọ́lọ́kan ọ̀jọ̀kan ní òwò ọmọlúàbí, ó fẹ́ tàtàrà rẹ̀, ó fẹ́ fojú kọ, ó fẹ́ fojú gbógi, ó fẹ́ fojú gbógi, ó fẹ́ fojú gbógi sóńsó, kó padà dẹni tó ṣe kójú rẹ̀ fọ́ dànù látàrí ìwòkuwò. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n máa ń sọ̀scribe lọ sí àwọn àyè ibi tí wọ́n ti máa ń fi ìwòkuwò tí wọ́n máa fi hàn yàn, gbogbo ibi tí wọ́n ti máa ń wo zina, gbogbo ibi tí wọ́n ti máa ń wo bàjẹ́, gbogbo ibi tí wọ́n ti ń ṣèṣekúṣe is a regular customer lọ́dọ̀ wọn. Facebook wọ́n dá ma yàtọ̀. Gbogbo ibi tí Facebook bá ti gbáwòrán orí ibú wa, tí wọ́n ti gbá àwọn ọmọbìnrin wa ní òwò ọmọlúàbí, ibẹ̀ fọ́tò yìí ni ó wò títí tó ń fi gbọ́ dára lọ. Ó lè gbé sójú kó tún gbé sáyà, kó bẹ̀rẹ̀ sí ní ṣe calculation òfò, calculation àdánù látàrí ìwòkuwò tí ń fojú rẹ̀ wò. Ẹ sì rí ẹyinjú yìí báyìí, ìdára tó lù wá fún wa tó yẹ ká máa lò lọ sí di nǹkan tó ṣe pé yóò jẹ́ ká máa lékún nígbàgbọ́ òdodo, yóò jẹ́ ká máa jìnnà sẹ́ṣẹ̀. Ìlò tọ́mọ èèyàn ń lo ẹyinjú rẹ̀, ìlò tí ó padà jẹ́ kó wọ́n jẹ́ ẹni tó jẹ́ pọ́ tẹ̀bà tí ẹ̀ṣẹ̀ ni o, tí wọ́n tẹ̀bà tí wọ́n ọ̀daràn, wọ́n máa ṣe aburú ṣàìdá eléyìí tó lu ẹlẹ́dàá wa tí ọ̀fẹ́ kún ó ṣe. Ẹnu àwọn olùmẹ̀sìn Islam ó kò lórí kóbìnrin ẹ̀ ń ṣe ìyàwó rẹ̀, obìnrin kì í ṣẹrú rẹ̀, eléyìí tó lẹ́tọ̀ọ́ sí, kò lẹ́tọ̀ọ́ sí kó máa wò ó, kò lẹ́tọ̀ọ́ sí kó tẹ́jú ma. Kò bá jẹ́ obìnrin mùsùlùmí, kò bá sì jẹ́ pé kìí ṣe mùsùlùmí. Kí ló wò ó tó wò títí tó ẹ pààrọ̀ obìnrin? Ibẹ̀ náà lójú rẹ̀ ńlọ́takú sí. Àwọn ọlọ́mọ wò tó wò láwò dẹ̀tẹ́lẹ̀, àwòjátọ́ lẹ́nu. Subhanallahi alazim. Kí ló dé tó fi wá jẹ́ wípé ó ní nǹkan méjì tó ń fi gbèsè ayé rẹ̀ ṣe má, àfi lílò tó ń lo ẹyinjú rẹ̀ síbi ká fi máa wòwò kú wò?
Ká máa wòwò kú wò. Gbogbo ètò rí ní títì, ó tún ní kò tóun, ó tún lọ síbi táwọn ọmọbìnrin pọ̀ sí tí wọ́n ti máa ń wọ̀wọ̀kuwọ̀ gbogbo ayé yìí. Àwọn àwọ̀kuwọ̀ tó lè jẹ́ kéèyàn sórí ibú látàyé dal-qiyam, ibẹ̀ ni ó tún lọ jókòó sí. Subhanallah. Àwọn ilé ẹ̀kọ́ gíga gíga níbi táwọn ọmọbìnrin ò ti níbẹ̀rù Allah tí wọ́n ti máa wọ̀wọ̀kuwọ̀, wọ́n wọ̀wọ̀kuwọ̀, àkókò máa ń tẹ́ ń wọ̀wọ̀kuwọ̀ sí. Ṣé ń polówó ara yín fáwọn olùkọ́ yín ni àbáwọn akẹgbẹ́ yín tẹ́ǹdì jọ ń kẹ́kọ̀ọ́ lẹ́ ń polówó fún páyé àti ṣèbàjẹ́ wà? Tó bá pọ̀kọ̀ lẹ́ bá ń wá ọgbà kẹ́ wọ̀wọ̀kuwọ̀, nítorí pé ẹni tó bá ti rí ní tí ẹ fẹ́ máa gbé fún lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá di ìyàwó rẹ̀, tó ti wá tọ̀, tó ti tàtọ́nà, tó ti rí gbogbo kọ̀rọ̀kọ́ńdú ara yín, tó ti dá yín mà tí nǹkan kan ọ̀pá mẹ́sìn má, kò ní wù láti gbé yín lé mà, nítorí pé gbogbo ètò ẹ̀ bá máa fi sóge sí, tẹ́ ẹ̀ bá fi máa yọ sí, tó fi máa kó yín jẹ kó yín lá, iná ilẹ̀ ti fi hàn kó tó di pọ́fẹ́ yín. Nítorí dájú ni pé bàjẹ́ lẹ̀ ń wá, ìbàjẹ́ ti sodo sí yín lára, ọkọlé sí yín lọ́kàn. Ẹ̀ wá ń wá ta lẹni tí ó gbà ya yín, tẹ́ẹ̀dìjọ jẹ́ orogún nídìí à ń ṣèbàjẹ́, tẹ́ẹ̀dìjọ jẹ́ orogún nídìí à ń ṣèrégbè, eléyìí tó ṣe pé yọ padà di àbámọ̀ fún yín láyé kó tó di lọ́la gbẹ̀ndàlùkìyàmù. Ẹ̀yin oníwọ̀kuwọ̀ ayé, ẹ rí i pé látàrí ìwọ̀kuwọ̀ tẹ́ ń wọ̀, ẹ kúkú ń bá oríṣiríṣi wàhálà pàdé, ẹ ń bá oríṣiríṣi làásìgbò pàdé. Ṣebí ìwọ̀kuwọ̀ ni wọ́n wọ̀, iná làwọn kan ni wọ́n sì dúró wájú rẹ ló kọ pé àwọn fẹ́ kọ́ sọ̀rọ̀ béèrè ibi tá ń lọ. Ṣàdédé làwọn méjì nù wọn ni wọ́n sì tàtẹ̀yìn rẹ, wọ́n sì gbé ọjà ń tó ó dinú ọkọ̀. Nígbà tí wọ́n padà máa rí ọ, wọ́n bá pé wọ́n ti bà gbogbo ara rẹ jẹ́ yánnayànna, wọ́n sì tún wá pọ́, wọ́n gbé ọ kẹ̀gbẹ́ títì. Bóyá àwọn èèyàn rẹ wọ́n ti rí ọ, wọ́n fi tètè lọ gbé ọ sí. Gbogbo bíkíbi tẹ́ bá ti rí tán wọ̀wọ̀ kú wọ̀ láyé, ewu ńlá ni. Bẹ́ẹ̀ ni ní gbogbo ìlú òyìnbó, bẹ́ẹ̀ ni ní gbogbo ìlú tí èsè tòyìnbó, bí àwọn India, ẹni tí wọ́n fojú obìnrin rí ń bẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Wọ́n wá sọ wọ́n di bí ẹran eléyìí tọ́jú òkú ńbẹ́tì ẹran níwájú àwọn kókò àti àwọn àmọ̀tẹ́kùn, àwọn kìnìún, àwọn ẹkùn tẹ́bi ń pa. Òkú ńbẹ́tì ẹran wa ń bẹ wájú wọn, ẹ wọ́n sì máa fàyà. Bẹ́ẹ̀ ni ìwọ̀kuwọ̀ lọ́sọ yín dì bẹ́ẹ̀. Ẹ padà wá dẹni tó ṣe pé ẹ jẹ́ káwọn ọmọlúwàbí bìnrin kan níyì má. Obìnrin tó wà nílé ọkọ, púpọ̀ nínú àwọn ọkọ wọn ò kà àwọn ìyàwó wọn kún mọ́. Ìwòkuwò tí wọ́n ń rí ń ta, ìríkùrí tí wọ́n ń rí, ìwòkuwò tó ń fojú wò, kò jẹ́ kó wọ́n kà àwọn ìyàwó tí wọ́n kún mọ́. Ìyàwó ọ̀nbẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọkọ, ó tó kídìí ọkọ gbérí kò gbérí. Kí ló dé? Torí pé àwọn nǹkan tí ń rí títì ìní fi ń ṣe àkàwé pẹ̀lú ara ìyàwó rẹ̀ wípé wọn ò rí bí àwọn ìta rí, wọn ò dàbí àwọn ìta rí gbogbo gba. Ṣé ìwọ náà wá ní tí wọ́n máa lé fún? Ẹwà àkóbá ńlá, ẹwù àkóbá ńlá tí ìwọ̀kuwọ̀ orí ibú tẹ̀ ń wọ̀, ẹwọ̀ yìí ti ń dálẹ̀. Ẹgbẹ́yẹ nínú ìwọ̀kuwọ̀ tí wọ́n wọ̀, ó ti ṣe sábàbí tọ́pọ̀lọpọ̀ obìnrin fi pàdánù ilé ọkọ. Nígbà tọkọ bá pàtì bí aṣọ tó ti gbó, ọ̀pá ìyàwó tì bí oṣù 3, ọdún 3, kọ́dọ̀ ọlọ́dún 10 wà tí wọ́n sọ kọ́kọ́ ti sí òun lásán wò, ọdún 10 ni ó pè lóṣù. La hawla wala quwwata illa billah. Obìnrin ẹsẹ̀ pàdánù ilé ọkọ, yóò padà fi bẹ́ẹ̀ lẹ̀. Pàtó bá rí pé nǹkan bá gbèsè ayé jẹ́ ń bí ni, ọkọ tó ń lóun fẹ́ kò wó ń sẹ̀kan mọ́. Gbogbo ilé ayé látàrí ìwọ̀kuwọ̀, wọ́n kó bá àwọn obìnrin tájọ́ ọmọlúwàbí, wọ́n kó bá àwọn obìnrin tí wọ́n fẹ́ gbélé ọkọ, wọ́n kó bá àwọn obìnrin tó fẹ́ jókòó ti àwọn ọmọ wọn, ṣèyá àwọn ọmọ wọn látàrí ìwọ̀kuwọ̀ tẹ́ ń wọ̀ káyé. Ìwọ náà rẹ́wù tó wà ní ọwọ́ ẹ̀wù gbogbo pátá rẹ ní ń ta yìí, ọwọ́ ẹ̀wù gbogbo kọ́mù rẹ ní ń ta yìí, gbogbo ara yòókù ni wọ́n ń rí yìí, wọ́n ń rí fótófótó. Subhanallahi alazim. Wọ́n wá ń pè ọ́ láṣẹ́wó ń bínú. Bọ́kọ̀ kan bá tún burú dáṣẹ́wó lọ, ìwọ lọ ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ gan lọmọ òṣì, ọmọ àdánù, ọmọ àrégbè báyé jẹ́ báyé jẹ́, ẹni tó ṣe wípé ó ń kó báwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti wà ńlẹ̀ báyìí tó ṣe pé wọ́n ti ṣetán páwọn fẹ́ lọ́kọ, wọn ọ̀rẹ́ ni ṣe báwo ṣọ́fẹ́ wa bó ní fẹ́ wa. Subhanallahi alazim. Ẹ̀yin ọmọ ni ọ̀rọ̀ ọ̀rùn pípọ̀ fọkùnrin láti sọ pé ẹ bá ń wáyàwó, nítorí pé ọkùnrin ọkùnrin ló Ó lè sọ pé ẹ bá ń wáyàwó, kò sí nǹkan tìjú nínú eléyìí fọkùnrin, ṣùgbọ́n nǹkan tìjú ńlá ni fóbìnrin kóbìnrin ọmọ sọ pé ẹ bá ń wọ́kọ, ẹ bá ń wọ́kọ báwo? Ṣùgbọ́n bàbá jókòó títí tó di pé gbogbo lè ó sùn mọ́ wa lọ́wọ́, ẹ rí i pé àwọn obìnrin onítìnú onítìnú láti sọ pé ẹ bá ń wọ́kọ. Ṣebí ẹ bá ń wọ́kọ náà ló gbé ọ̀pọ̀lọpọ̀ débi wípé wọ́n tún wọ́kọ gba bí ìranù. Wọ́n lọ gbéra wọn wọ sáìtì kan, wọ́n láwọn bá wọn wọ́kọ. Tó ń bá ti wá gbórí wọlé, tó náà bá ní ẹ bá ń wọ́kọ, wọ́n bá rí i pé ó fi ìjáàbù ó fi sórí, ó borí rẹ̀, wọ́n ní kó yọ ìjáàbù yẹn. Tọ́lá ní táwọn bá wọ́kọ, wọ́n gbọ́dọ̀ rí òkodoro bó ṣe rí. Ó kúkú ó tún sọ pé kó sì dì í lẹ̀, nítorí pé ẹ sọ pé wọ́n fẹ́ gbọ́dọ̀ rókodoro bó ṣe rí. Ṣé orí rẹ̀ lásán tó jẹ́ kó ó tó mú wọn rókodoro bó ṣe rí? Torí ńgbà tí wọn rọ́kọ tí ó fẹ́ wọn, iná ló jẹ́ kó wọ́n máa lọ sí àwọn sáìtì rẹ́gbẹ̀, sáìtì ránù ipò ń wọ́kọ. Ta ló kó bá wọn? Àwọn wọ̀kúwọ̀ yìí náà ni àwọn wọ̀kúwọ̀ tí ń mú kọ́kọ́ jáde ńlé kọ́ mọ́ padà má. Ọ̀pọ̀ ẹ̀mẹ́yẹ ọkùnrin ló jáde ńlé tí ọ̀ràn ti kó fi ìyàwó lé mọ́. Ó ti bọ́nà àbòmíì lọ, ó ti bẹ́ẹ̀ lòmíì lọ, olórí ibú tí ó kó bá ó ti tẹ̀lé lọ. Nígbà tí wọ́n bá jẹ́ tó bá kú pàǹdà, wọ́n padà sọ́ọ̀lẹ̀ ẹ lè lọ bá alábàkáleke. Akramakumullah. Torí délé Islam ọgbà, Islam ọgbà kọ́ máa wo obìnrin kóbìnrin o. Ìyàwó rẹ ni kò wò, kò wò, kò yó, bàbá yó kó tún para rẹ lébi, kó para rẹ lébi kó tún wò. Ìyàwó rẹ ni kò wò. Islam sọ pé kò sí ìhòòhò láàrin ọkọ àtìyàwó. Kí ni tó ń tún wá? Kí ni tó ń tún wá tó fẹ́ fọ́ra rẹ lójú? Lọ́wọ́ pé torí káràkátà ni ló fi róbìnrin kan, bẹ́ẹ̀ nítorí pé ó fẹ́ jẹ́rìí ni ló fi róbìnrin kan. Islam sọ pé lẹ́yìn òburú, ẹnu àwọn olùmọ́kò lé lórí. Àmọ́ pé nítorí nǹkan mi sọ́ra rẹ, ọgbọ́dọ̀ rẹ ojú rẹ sílẹ̀. Kí ni máa dùn mọ́ wọn náà rí nínú pàwọn òwòkuwò tí ìpadà dìbànújẹ́ tó jù lọ? Wàláhì kò sí. Kò sẹ́ni tí ó wòwòkuwò tí ìbànújẹ́ tó ju adùn tó rí níbi ìwòkuwò tí ò ní padà ṣẹlẹ̀ sí. Ìdààmú ọba nítorí ìhun fọ́tò lásán ni. Kódà kó ṣe pé èèyàn ní lọ wájú rẹ ló ń wò wò rẹ̀, fọ́tò lásán ni tó lè fọwọ́ kàn. Bàbá sì fọwọ́ kàn, ọ̀fọwọ́ kàn ràn nítorí pé o ti ṣe zìnà. Bàbá fọwọ́ kàn pé wá jẹ́ kó ọ bọ́ọ̀lù, ó ṣe zìnà nù. Ìyàwó ni kò fẹ́ o. Ìwòkuwò tó ń wò yọ padà jẹ́ kó pẹ́ lóko kọ̀fẹ́ yàwó, nítorí pé ọmọ gbé obìnrin síra wọn. Ẹ̀rí pa àwọn ọmọ kan ti pẹ́ ńlẹ̀ nígbà tó máa ń sìn wọn pé fẹ́yàwó fẹ́yàwó fẹ́yàwó, yóò sọ pé òun ò tí ì ríru obìnrin tó ń fẹ́. Áà, irú èèyàn wo ni wọn náà? Ó wo díngí ni bóòlù wọn gan rí. Ọwọ́ náà ò tí ì ríru obìnrin tó ń fẹ́. Ọwọ́ ṣàlàyé irú obìnrin tó ń fẹ́, yọba máa ṣàlàyé bí ẹni tí ń gbé ń rà wọ̀ pé ọgbọ́dọ̀ rí bákan, ọgbọ́dọ̀ torí wò kú wo ni ẹ̀yin ti gbọ́dọ̀ mọ̀ ń bẹ̀ pé ó ń wò kú wo ni. Ìwòkuwò tí ń wò kò tí ì jẹ́ ọmọ odó tí ó dọ̀ ńlá sí nípa irú obìnrin wo ló ń fẹ́ fẹ́. Yọ wá pẹ́ńlẹ̀ lọ, yọ pẹ́ńlẹ̀ lọ fọ́dún pípẹ́, kò ní mẹ́tọ́ wọn fẹ́. Torí ẹ ẹjẹ́ sọ́ra wa, ká jìnnà sí wòkuwò. Ẹni tí bá ń wò wòkuwò, kò sí tàbí ṣùgbọ́n kò sí ìdùnnú kan tó lè rí ń bẹ̀ tí ìbànújẹ́ tí ó tẹ̀lé tí ò ní jùlọ. Ẹni tó bá sì rẹjú rẹ̀ lẹ̀, yọ máa rí adùn nínú ọkàn rẹ̀, ìmọ́lẹ̀ ńlá yọ wà nínú ọkàn rẹ̀, ìmọ́lẹ̀ ńlá tí ó borí gbogbo aburú. Nítorí pé tó o bá wòwò kú wò, ó ní rorò kúrò, á ń bọ̀sibọ́sí kọ́ máa wá wà kúwà lópin ìgbà tó o bá ti rẹjú rẹ̀ lẹ̀. Ó rí pé àwọn ẹni tó ń wòwò wọn, ọmọ ẹnìkan ni wọ́n o, ìyàwó ẹnìkan ni wọ́n o, màmá ẹnìkan ni wọ́n, àǹtí ẹnìkan ni wọ́n, àbúrò ẹnìkan ni wọ́n, àbúrò bàbá àbẹ́gbọ́n bàbá ẹnìkan ni wọ́n, àbúrò ìyá àbẹ́gbọ́n ìyá ẹnìkan ni wọ́n. Ó dájú kò ní wù wọ́n náà kápẹ́ nìkan wọ́ ìhòhò ọmọ rẹ bìnrin, kò ní wù ọ́ kápẹ́ nìkan wo ìhòhò ìyàwó rẹ, kò ní wù ọ́ kápẹ́ nìkan wo ìhòhò ìyá rẹ, gẹ́gẹ́ bí ó ti ṣe ní wù ọ́ kápẹ́ nìkan wo ìhòhò àǹtí rẹ àbábúrò rẹ, kò sì ní wù ọ́ kápẹ́ wọ́n wo ìhòhò ẹ̀gbọ́n àbábúrò ìyá rẹ, kò sì ní wù ọ́ kápẹ́ wọ́n wo ìhòhò ẹ̀gbọ́n àbábúrò bàbá rẹ. Ọmọ pàwọn èèyàn míì náà kò wù àwọn náà kọjá pé wọn náà máa wo ìhòhò àwọn èèyàn wọn. Ṣọ́ ara rẹ, nǹkan tí wọ́n ọ̀fẹ́ kí wọ́n ṣe sí ọ, má ṣe sọ́mi èèyàn. Lóòótọ́ ìwọ kọ́ ló ní kí wọ́n jáde níhòhò, ìwọ kọ́ ló ní kí wọ́n máa múra bẹ́ẹ̀ ṣe múra o, ṣùgbọ́n ìwọ ní láti lè kóra rẹ̀ ń jánu níbi àti má wòwòkuwò. Dandan gbọ̀n o gbọ́dọ̀ lè kóra rẹ̀ ń jánu.
Kò sẹ́ni tó bẹ̀ ọ́ wípé ìwọ ni kó lọ mú wọn túláàsì má wọ̀wọ̀ kú wọ̀ má ẹ ṣèjọba. Agbára àti sọ káì eléyìí fún wọn kí wọ́n sì káì kò sí fún ọ, ẹ ṣèjọba. Ṣùgbọ́n ìwọ o lè kóra rẹ̀ ń jànù, o gbọ́dọ̀ lè kó ẹyinjú rẹ̀ ń jànù. Mọ́ wọ̀wọ̀ kú wò, sọ fún ẹyinjú rẹ pé wọ̀wọ̀ kú wò, ìfẹ́ kó kó bá mi, má kó bá mi, má bà tèmi jẹ́, má tẹ̀ ń tọ́ ma Jahannam. Wàá sọ fẹ́yinjú rẹ bẹ́ẹ̀. Ọlágbára eléyìí òbúkátà kọ́ lọ gbàṣẹ kan lọ́dọ̀ ìjọba. Ìwọ gangan lọ pàṣẹ fẹ́yinjú ẹ, ìwọ ló wù láti wò tó ń fi wò. Olúwa ni qul lil mu'minina yaghuddu min absarihim wa yahfazu furujahum dhalika azka lahum inna Allaha khabirun bima yasna'un wa qul lil mu'minati yaghdudna min absarihin wa yahfazna furujahun. Olúwa ẹlẹ́dàá wa ó ní sọ fáwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin, sọ fáwọn olùgbàgbọ́ òdodo lọ́kùnrin, àwọn mùsùlùmí, kí wọ́n rẹ àwọn ojú wọn sílẹ̀. Ẹ má tan ojú yín sí iwájú kankankan kẹ́ ẹ má wòwò kú wò. Ẹ rẹ ojú yín sílẹ̀, kẹ́ ẹ sì ṣọ́ abẹ́ yín, nítorí pé nǹkan kan bẹ tó so ẹyin jú máa bẹ́, tí ojú bá ti rí abẹ́ òbèrè. Ẹ rẹ ojú yín sílẹ̀ kẹ́ ẹ lè bá ṣọ́ abẹ́ yín. Olúwa ẹlẹ́dàá ó ní eléyìí ni ló fi dáa jù fún yín o, ó lọ́fọ̀ yín má jù. Ẹ lọ́ mọ̀ pé Olúwa mọ̀ gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Wàláhì wàláhì, ó ń fi kọ̀kọ̀, ó ń fi ń wòwò kú wò, ó ń jáde síta gbangba, ó ń sọ pé a'udhu billah, kọ́tọ́ ká wòwò kú wò, ẹ jẹ́ bẹ̀rù Allah. Allah rí ọ. Tó bá jẹ́ pé ìwọ fúnra rẹ tó bá tún jáde síta, nítorí ń wò tún kọjá wò kú wò, tó ní àwò kan tọ́kẹ́ tó máa gbé sójú, ó máa ń bẹ́wù lára èèyàn ni. Yóò jẹ́ kó máa rí wọn láìsẹ́wù lára wọn. Olúwa mà rántí pé gbogbo ẹ̀ náà lolúwa ó ṣèṣirò fún wa ń pa rẹ̀ tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyà. Ẹ̀yin obìnrin, wọ́n ní kẹ́yìn náà rẹ̀ ju yín sílẹ̀, kẹ́sì ṣọ́ abẹ́ yín. Kẹsì pé ọ̀nà ọ̀rànjú kankankan, ọmọ ọgbọ́ ọkùnrin ọlọ́kùnrin ọ̀rànjú kankankan dẹ́tì lẹ̀, ó ti gbàgbé ara rẹ̀ lọ. Kí ló ṣe é? Sọ ara rẹ̀, kí sọkùnrin lásán ló bá wí. Obìnrin kan náà wọ ọkùnrin kan títí sì ń lé lọ, kí ló dé? Ó lọ ọmọ tí ń ṣe o, ní tí ń ṣe ọ, ẹyin ju ẹ lọ wà, ẹyin ju ẹ lọ wà. Ẹ rẹ ojú yín sílẹ̀, ẹ rẹ ojú yín sílẹ̀, ẹ ṣọ́ra yín. Bí wọ́n bá lágbára láti sọ fẹ́ni tí ń wọ̀wọ̀ kú wọ̀ kọ́ mọ́ wọ̀wọ̀ kú wọ̀ má, ọ lágbára láti sọ fúnra rẹ pé ẹ̀yin jù mí ọ, mọ́ wọ̀wọ̀ kú wọ̀ má, mọ́ wọ̀wọ̀ kú wọ̀ rárá. Lọ́rùn tí kò lùwà, inna Allaha sami'un basir. Olùrí ni Allah, olùgbọ́ ni o. Gbogbo ń tà ń ṣe ní rí, gbogbo ń tà ń sọ ní gbọ́. Kásì lọ́ọ́ mà wípé Allahu ti kọ ìpín oníkálukú fún eléyìí tí ó ṣe láyé nínú zina. Gbogbo oníkálukú ni wọ́n ti kọ ìpín rẹ̀ fún tí ó ṣe nínú zina. Ó ń bẹ nínú àwọn èèyàn tó pé ẹyin jú ní ó fi ṣe zina tiẹ̀, kò ní ṣe zina kó kí abẹ́ rẹ̀ bọ́nú abẹ́ obìnrin olóbìnrin. Ó ń bẹ nu wọn ẹni tó pé etí lásán ní ó fi ṣe zina láyé tiẹ̀. Ó ń bẹ nínú wọn ẹni tó pé nu lásán ní ó fi ṣe zina láyé tiẹ̀. Ó ń bẹ nu ẹni tó pé ọwọ́ ní ó fi ṣe zina, yóò fọwọ́ kan ìhòòhò oníhòòhò tí ọ̀tọ̀ kọ́ fọwọ́ kàn. Abẹ́ ní ọ̀padà wá ja gbogbo ẹ̀ ní ọjà ló ń tẹ̀. Ṣọ́ ara rẹ, ṣọ́ ara rẹ. Bọ́ bá mọ lórí pé ó ṣe zina yíjú ọ̀ràn ní. Kájínà sí ìyàwó ni kò fẹ́. Ibi tó dàgbà dé yìí náà ti tó. Ìwọ tó mọ̀ pé olóbìnrin ìdí rẹ le, o ti tó fẹ́yàwó. Ọdún mẹ́sẹ́ kò lè bá jẹ́ wípé nígbà tó ní ara eléyìí tó lè fi fẹ́yàwó, kára rẹ̀ ó sì lè bá jẹ́ kó lẹ́ńjìn. Ọdún mẹ́sẹ́. Torí di eléyìí, nínú àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní al-aynani zinahuma an-nazar. Ẹyinjú méjèèjì zina tiwọn òun náà ni wíwò tí wọ́n wọ̀ nǹkan. Nítorí ká má bàa fẹ́yinjú ṣe zina, Iná lolúwa ṣe pa àwọn obìnrin náà láṣẹ káwọn náà máa wọ jilbab, kó máa wọ hijab, nítorí pé obìnrin tó ti bo gbogbo ara rẹ̀, ó ti kọ dínà kọkùnrin ọ̀fẹ́ yín jù ṣe zìnà lára tiẹ̀. Wọ́n sì tún sọ pé jìlbáàbù rẹ tó wọ̀ kò gbọ́dọ̀ fún èwo la wọ́ sọ tá ìyàtọ̀ sẹ́ni tó wà ń hò. Ọwọ́ jìlbáàbù, aṣọ tó ń fi ran ọjà, aṣọ tó nípa, kìí ṣaṣọ yọ́rọ́yọ́rọ́, kìí ṣaṣọ fẹ́lẹ́fẹ́lẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó fún débi wípé àfi bí ìgbà tó wà ń hò. Kìí ṣe jìlbáàbù wọn ń pèlè, kìí ṣe jìlbáàbù wọn ń pèlè yẹn, aṣọ disco lásán lọ wọ̀. Ìsìláàmù ní kó wọ jìlbáàbù, jìlbáàbù rẹ ó sì jẹ́ pé látòrí ní ti ń bọ̀. Kíkímà tó wà ń bẹ̀ ó ní pé tí bá ń bọ̀ látòrí, kò ní jẹ́ kó rí bí oríkèé rẹ ti ṣe máa lágbẹ̀yìn, yóò bu àṣírí rẹ gidi. Àmọ́ tó bá kórè èjìká lọ wà gẹ́gẹ́ bó ti ṣe rí gẹ́lẹ́, wọ́n máa rí tó bá ti kọ̀yìn. Kíkímà tó wà nù kí jìlbáàbù ọmọ bọ̀ látòrí nù, yóò bu àṣírí obìnrin. Torí rẹ̀ kí wọ́n lè bá jẹ́ sábàbí táwọn ọkùnrin òfin ní máa fẹ́yìn jù ṣe zìnà, Ìsìláàmù sọ pé wọ́n jìlìbáàbù. Wọ́n ní àwọn kan wọ́n bá wí yàtọ̀ sáwọn kan, àwọn kan wọ́n ni wọ́ tí wọ́n fi bọ́ wí, káfìrá ni wọ́n ni. Ẹbí mùsùlùmí ni wọ́n bá wí. Olúwa ní yá ayyuhan nabi qul li azwajika wa banatika wa nisa'il mu'minin. Ìwọ wá ni wọ́ tó o sínú nisa'il mu'minin, àwọn obìnrin àwọn olùgbàgbọ́ òdodo. Ṣé nínú nisa'ul kàfìrí ni wá wà? Láti ẹsẹ̀ pé kèfèrí ni ọ́, àwa wí tán, ọwọ́ sẹnu ọ̀hún báwọn kan wọ́n bá wí, alùkìní kan wọ́n bá wí, alùkìní wọ́n. Ẹsẹ̀ mùsùlùmí ni, mùsùlùmí ni wọ́n bá wí. Wọ́n ní tó bá jáde ńlẹ̀ rẹ̀, gbé jìlìbáàbù rẹ̀ wọ̀. Wọ́n ní ibi táwọn dàgbàdé yìí, ẹnì kò lè rí wa kó sì ṣe à. Wọ́n ní likulli saqitatin laqita, kò sí tọ́ dalẹ̀ tí ọ̀rẹ́ ni sá. Bó ti ṣe gbóòn náà, àwọn kan irú rẹ̀ wọ́n ń wá ká. Torí wọ́n ní kò sárúgbó lẹ́kọ̀ọ́, irú rẹ̀ wọ́n ń wá ká. Torí ẹ̀ ìwọ náà wọ jìlìbáàbù, wọ jìlìbáàbù ẹ màmá, ẹ̀yin náà tí gbójú bẹ́ẹ̀ lọ, ẹ wọ jìlìbáàbù. Bó ti ṣe jẹ́ nu òfin Allah. Ẹ̀yin ọkọ ẹ má sàhùn, torí àwọn kan fẹjọ́ sùn, ọlọ́ni ká wọ jìlìbáàbù, àwọn ọkọ ọ̀rá fún wa. Ẹ̀yin ọkọ, insha Allah, insha Allah, ìyàwó rẹ̀ ní jìlìbáàbù, wọn náà jẹ́ ẹni tó ṣe pé ọ̀dà ìyàwó rẹ̀ lágara báyìí, ó jìlìbáàbù fún bíi mẹ́fà. Allah bú ọ láti rí. Má wàá bá dá jìlìbáàbù oge o, má bàa dá jìlìbáàbù yọ́rọ́yọ́rọ́ o, pé kí ní ká London material, na Vietnam material, Abba material ti dáa. Sọ̀kó sì dá jìlìbáàbù fún kọjá fọ́ọ̀fọ́ lambu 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 lambu. Bẹ́ẹ̀ ló yẹ kí jìlìbáàbù àwọn obìnrin ó rí. Akramakumullah, ẹ̀yin obìnrin ẹ wọ jìlìbáàbù, bẹ́ẹ̀ bá ti jáde ńlẹ́yìn ẹ wọ jìlìbáàbù yín. Má sọ yìí pé wọ́n ní rírí ta lákọ̀ọ́kọ́ tá a bá ti rí kò sẹ́sẹ̀ ń bẹ̀. Kọ́ wá jẹ́ pé rírí ta kọ́kọ́ ọwọ́ àtẹ́jú máa kó gbójú kó mà pé rírí àkọ́kọ́ náà ní sìn lọ. Sọ ma pé ta kọ́kọ́ tó rí yín rírí òjijì ni ọ̀lẹ́mìí kọ́ fẹ́ rí. Torí ẹ̀tọ́ bá ti wá dúró pé no, yes, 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 nítorí wà ní ọ bẹ̀rẹ̀ sí kọ́ ẹsẹ̀ fún un. Tó bá rí ìrìkúri lójijì, gbójú kó mbẹ, ibi tó tún gbójú sí ìríríkúri ló tún rí rẹ́jú rẹ lẹ̀. Àwùjọ ti bàjẹ́ débẹ̀ wàláhì. Àfi kí Allah ṣàánú wa. Wàláhì tó bá rí ìrìkúri kan tó gbójú síbòmí, ó tún rí pé ètò tó wà ń bẹ̀ tó fẹ́ ju ètò ọ̀sà fún lọ. Gbójú rẹ sílẹ̀. Wọn ní àwọn amárìn bí ẹni tí ń ṣe sọláàtì ni ọmọ fattaqullaha mastata'tum. Ẹ máa bẹ̀rù Allah bẹ́ẹ̀ sí lágbára mọ́. Allah bá tún àwùjọ wa sí. Ẹ̀yin obìnrin ẹ lọ bẹ̀rù Allah, ẹ̀yin gan lẹ́ ń da irú. Ẹ lọ bẹ̀rù Allah, àmọ́ntọ́ǹtà kì í ṣe pọ̀ fọ́ọ̀fù ló gbé sórí, ó sì sí gbogbo òdì lẹ̀. Kí ni wọ́n ń tà? Kí ló ń tà? Èèyàn ń ta pákò pákò tí èèyàn fi ń rún pákò. Ó sì fi gbogbo ẹ̀ ta. Ẹ dákun sẹ́yìn mọ̀ pé tí ń ta nǹkan míì mọ́ pákò. Ẹ ra pákò kẹ́ fi fọ́nú, ó ṣe di kó display ara rẹ̀.
Èyí ń ṣe di pé ẹ wo bí mo ṣe rí. Ẹni tí ń tọ̀sán, ẹ̀rí bó náà ṣe yọ ọ̀sán lásán. Kọ́mẹ́sì sọ ẹni tí ń tẹyin. Ẹ ti mọ̀ pé wọ́n ń tàrégbè mọ́ ọsàn, wọ́n ń tàrégbè mọ́ ẹyin, wọ́n ń tàrégbè mọ́ pákó. Ó ń retí ẹni tó pé pákó èlò ní gbogbo pákó tó gbé sórí iye báyìí ni tó kò máa fọ́n dọ́bù ọ́ sáàfù mi. Sáàfù báwo láì jẹ́ni tí ń fún wa lóúnjẹ ńlẹ̀ oúnjẹ. Ọ̀dọ̀ wa ká bẹ̀rù Allah, ká bẹ̀rù Allah. Nínú àdìsá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní thalathatun la tara a'yunuhum an-nara yawm al-qiyamah. Àwọn mẹ́ta kan bẹ, ẹyin ju wọn ní rí ná, kò ní wọná tó bá dijọ́ gbẹ̀ndà al-qiyamah. Olúwa dákun sí wa lọ́kàn nù wa. Aynun bakat min khashyatillah, ẹyin ju tó sunkún nítorí ìbẹ̀rù Allah. Irú ìbẹ̀rù yóò lè wáyé àfifẹ́ni tó nímà, torí khashya wọ́n ní bẹ̀rù Allah ni tí ìmọ̀ máa ń bí. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Olúwa dákun sí wa nù wa. Wa aynun harasat fi sabilillah, ẹyinjú kejì ó lẹ́yinjú tó jókòó ṣọdẹ àwọn jagunjagun nígbà tí wọ́n lọ jagun sójú ọ̀nà Allah. Ẹ̀yin ẹ̀sùn èmi ọ̀sán yín, ó sì yájú lẹ́bàá ìtìlẹ̀ fi má. Ẹyinjú kò ní wọná tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàm. Ẹlẹ́kẹta, wa aynun ghadat min maharimillah, ẹyinjú kẹta òlẹ́yinjú tó rẹra rẹ̀ lẹ̀ láti wo nǹkan tó Olúwa ṣe léèwọ̀. Olúwa dákun fi wà wá náà lọ́rọ̀, fi ṣàánú wa. Ẹyinjú tí máa rẹra rẹ̀ lẹ̀ tí kì í wo tó Olúwa ṣe léèwọ̀. Agọ̀ lọ́jọ́ lójú àwọn òpònú ayé, aróko lọ́jọ́ lójú àwọn àṣebàjẹ́. Ẹgbójú òkè bàbá yẹn yín náà wò nǹkan kínú yóò dùn, kí ló ń wò? Kí ló ń wò? Wọ́n máa wò pé inú gbó ló ti wá, inú gbogbo wọn ti mú wa wá, torí pé wù wọn. Waddu law takfuruna kama kafaru fatakununa sawa'a. Yóò máa wù kèfèrí kí wọn náà di kèfèrí bá ń ṣe jẹ́ kèfèrí kẹ́lẹ́ bá àjọ dọ́gba. Yóò máa wọ̀ daràn kí wọn náà jọ́ daràn bó ṣe jọ́ daràn kẹ́lẹ́ bá àjọ dọ́gba, torí tó bá jẹ́ kórí ibú ni kẹ́lẹ́ bá àjọ sí. Olúwa mọ́sà wa ló lórí ibú. Akramakumullah, àdìsí yìí àdìsí tó fẹsẹ̀ rìn lẹ́nu. Ẹ jẹ́ ká lọ́ọ́ mọ̀ pé ẹyinjú wa kọ́kọ́rọ́ ni o lọ sọ́kàn wa, kọ́kọ́rọ́ ni lọ sọ́kàn wa. Tẹ́yinjú bá ti rí nǹkan kan yóò ṣílẹ̀kùn ọkàn. Ẹ sì mọ̀ pọ́kàn iṣẹ́ tí ń ṣe lára ó ju iṣẹ́ tí ọba aláṣẹ tí ń ṣe lórí ìlú lọ. Tọ́ba bá jẹ́ aláṣẹ, tọ́ba bá pàṣẹ pé ilẹ̀kùn yìí ni kẹ́ ẹ gbà jáde, ẹ gbọ́dọ̀ gba ilẹ̀kùn jáde. Ẹ rí i pé ẹni tó pọ̀ jù, tó bá pa àwọn èèyàn pọ̀, ẹni tó pọ̀ jù lẹ̀kùn tó bá wù ní wọ́n gbà jáde. Ṣùgbọ́n àní sáláì rí èèyàn méjì mẹ́ta tí wọ́n pe kí ló fẹ́ sè, wọ́n gba lẹ̀kùn míì jáde. Tó bá sì bí wọn nílẹ̀kùn tẹ́ni ká gbà jáde náà la gbà jáde. Wọ́n ní kò sí bí ọba ṣe lè jẹ́ aláṣẹ tó, kò sí bí àṣẹ rẹ̀ ṣe lè múlẹ̀ tó, tágbára rẹ̀ lè ká gbogbo èèyàn kọ̀ọ̀kan tó wà lábẹ́ ìjọba rẹ̀. Wọ́n ní ọkàn lágbára jù bẹ́ẹ̀ lọ. Kò sí bí ọkàn ṣe pàṣẹ fún oríkèé kan lára tí oríkèé náà sọ pé òun ní nǹkan kan tó òun ní tẹ̀lé. Kò sóríkèé náà. Ọkàn ọkọ̀ jẹ́ ọba lára, ẹ gbọ́dọ̀ pé lọ́ba ara, ọkọ̀ jẹ́ ọba, ọkọ̀ jẹ́ ọba, torí pé àṣẹ tó ń bá pa oríkèé kan kò lè ta sí rẹ̀. Ọkàn wa, ẹyinjú wa ní kọ́kọ́rọ́ rẹ̀. Tí ẹyinjú bá ti lè ṣí kọ́kọ́rọ́ ọkàn sí ìbàjẹ́, ọkàn ó rí i pé ẹsẹ̀ ìbàjẹ́ náà ni. Tẹ́ bá bí àwọn tí wọ́n ń ṣe zina àtẹni tó ṣe rí tí ò ṣe má, ẹ rí i pé tí wọ́n sọ fún yín òun náà ni pé wọ́n dẹ́kun wíwo ìbàjẹ́ tó ń rí, ló ń ti rí i pé òun ò lè control àrùn má, òun lose control. Tó bá ṣe zina ń tán, wọ́n máa kábàámà. Eléyìí jẹ́ tọ̀dọ́ kan. Ó ní ẹ dákun bàbá ẹ gbà mí, kí ló ṣe? Olóbìnrin kan ni kò fónlẹ̀ títí tó ń fi ṣe zina. Mo ní kò fi ọlẹ̀, ìwọ fi ilẹ̀. Ó ní lóòótọ́ àwọn tó kó bára wọn ni. Òun wá ń kábàámà báyìí. Wọ́n á ní níbo ni Islam náà wá wà báyìí nìsí? Níbo ni Islam náà wà báyìí lẹ́yìn tó ti dáràn? Ó ní wàláhì òun kábàámà. Kọ̀ọ̀rán mọ́, kọ̀ọ̀rán mọ́, ọ̀bẹ gbéni lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ nù.
Ìbọn sá ti gbé ọwọ́ náà. Eléyìí túmọ̀ sí pé ṣọ́ ara rẹ. Ìgbà tí ṣètọ́ni tí ọ tí ń tí ọ tí ń tí ọ tó ń wò tó ń wò tó ń wò kò ní fi ọ́ lẹ̀. Ó dìgbà tó bá tó rí kó ṣe zina. Ó rí tó máa dijú má gbárí má gbogbo àwọn àbúrò rẹ, èyí tí ò yẹ kó kàn kó kàn kó tó bá ti ráṣẹ́wò rẹ tẹ́fẹ́ jọ ṣe zina, ọmọ rẹ́rìn ni. Ìwọ òṣónú ilé tẹ́lẹ̀, ọ wá di ẹni tí ń fọ yàyà pàdé aṣẹ́wó títí tó fi ṣe zina nu. Ọ padà rí pàṣẹ́wó rẹ, ó kórìíra rẹ̀ jù. Wọ́n wá ń bi arákùnrin ó ní wọ́n ní dandan gbọ́dọ̀ fẹ́. Mo ní àkọ́fẹ́ náà ní kíní bẹ́ẹ̀ ó sì nánà lọ ẹ̀kọ́ fún zina. Ó ní à bàbá kò wù mí fẹ́. Mo ní gbogbo zina náà ni kò sí ó zina tí ó bó obìnrin ṣe zina tí ó sọ pé ìyàwó obìnrin yẹn wò ń fẹ́. Bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí káwá wo nǹkan òní kọ́kọ́rọ́ fìtínà. Tí a máa ti ń wo wòkúwò, fìtínà ó dé. Ìtí ó padà wá parí ẹ̀ òun náà ní kó ṣe zina. Lórí rẹ̀ ọfà kan ní ọfà tí Ṣètánì máa ń lò, òun náà ní ẹ̀yìn jù. Ọ̀dọ̀ wọn wà jẹ́mọ́, ẹja bẹ̀rù Allah, ẹja rẹ̀ jù wá sílẹ̀. Àwọn nǹkan tá a máa rí tọ́já sí ìwòkuwò yọ wà lọ́tún, yọ wà lọ́sì, ibi tá a ti dán wa wò náà nù. Ǹjẹ́ ní ìmánì àbá ní ìmánì? Ẹja rẹ̀ jù wá lẹ̀. Fẹ́yàwó, wòyàwó rẹ kó yí ọ, tó bá yí ọ kó tún febi para rẹ tún wò. Gbogbo àwọn àrégbè tó ń rí títì wọn, ìyàwó rẹ dáa jù wọn lọ. Gbogbo àwọn ilé yẹn, àwọn ilé ìgbọ̀nsẹ̀ gbogbogbò làwọn, ìyàwó rẹ wà fún ọ tó ìyàwó rẹ lọ yẹ kó jọ lójú. Olú ẹlẹ́dàá kó lé wa jìnnà sí bàjẹ́, olú ẹlẹ́dàá kó lé bàjẹ́ jìnnà sí wa, olú ẹlẹ́dàá kó bá fọ àwùjọ wa kó má àwọn àbàjẹ́, àwọn àrégbè, àwọn ìranù, Olúwa kó bá ká kúrò láwùjọ wa. Kárántí nígbà tá à ń sọ̀rọ̀ nípa abala míì nípa ntọ́jú mal Qur'an àti wà burúkú kan nínú àwọn àwà àbàjẹ́ eléyìí tó wà láwùjọ wa, kí láà máa ṣe sí láti fi bọ́ lọ́wọ́ rẹ̀. Kárántí pé nǹkan kan ní nínú tó lọ́wọ́ fi rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kọ́ wa fi kọ́ wa, ó sì kọ́ wa bó ti ṣe yẹ àti bó ti ṣe tọ́. Ànábì nínú wa rẹ̀ lórí wa, wọn náà ní ká máa ṣe àsọ̀láàtù fún, pàápàá jùlọ lọ́jọ́ jùmọ̀ àtòru ọjọ́ jùmọ̀, ká máa ṣe kọ́pọ̀ kí ẹ bá Ànábì sallallahu alayhi wa sallam ti ṣe fi mọ̀ wá. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid, wa sallim tasliman kathira. Warda Allahumma an al-khulafa'i ar-rashidin الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي، وعن سائر أصحاب نبيك أجمعين، وعن التابعين لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم. اللهم كن لنا ولا تكن علينا، وانصرنا ولا تنصر علينا، وأيدنا ولا تؤيد علينا، واهدنا ويسر الهدى لنا. اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد، أن تقضي لنا حوائجنا كلها، دقها وجلها، سرها وعلانيتها، أولها وآخرها، ظاهرها وباطنها، برحمتك يا أرحم الراحمين. اللهم أصلح لنا بلادنا نيجيريا، اللهم أصلح لنا بلادنا نيجيريا، اللهم أصلح لنا بلادنا نيجيريا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. قوموا إلى صلاتكم يحفظكم الله.